Ẹ jẹ́ ká fòye gbé o, ẹ jẹ́ ká fòye gbé o, ẹni lọ̀rọ̀ ló yẹ. Ojú ò farabalẹ̀, ojú ṣe pín. Ojú múra ó fẹ́ràn o, ibi àrọ̀ sí la ò mọ̀. Àbọ̀ wá bá ń bẹ̀ o, àbọ̀ wá bá ń bẹ̀ o. Ọlọ́gbọ́n ayé ẹ̀ fòye gbé, lówe lówe lálùlù àgìdì gbó. Iná máa níjó ní kànga. Ẹ jẹ́ ká fòye gbé ọlọ́rọ̀ máa tó kú yẹ, òun ló máa mọ̀ nítorí tó fi ń gbé sórí ọlọ́rọ̀ máa lọ kú yẹ ká máa wòye. Ẹ jẹ́ ká fòye gbé o, ẹ jẹ́ ká fòye gbé o, ẹ jẹ́ ká fòye lọ́rọ̀ ló yẹ. Àbọ̀ wá bá ń bẹ̀ o. Ibi tá a bá ń gbé là ń ṣe, òrìṣà ẹni là ń gbé gẹ́gẹ́ o. Káfọ̀tún wọ̀tún káfòsì wọ̀sì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá. Ènìyàn bá ń bá mi má fura sí, má fura sí kó má lọ dógún. Èèyàn lè sá fòjìji ẹni o. Èèyàn lè sá fòjìji ẹni o. Tòrọ ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n ọgbọ́n tá a fi ń kọ́lé o tó nǹkan èyí tá a fi gbénú ẹ̀ máa ló ga o. Èèyàn lè sá fòjìji ẹni o. Ẹ jẹ́ ká fòye gbé o. Ẹ jẹ́ ká fòye gbé ọ̀rọ̀ yìí o. Ẹni lọ̀rọ̀ ló yẹ. Bẹ́ẹ̀ ni ojú ó farabalẹ̀, ojú ṣe pé nígbẹ̀yìn. Ojú múra ó fẹ́ràn o, ibi àrọ̀ sí la ò mọ̀. La ò mọ̀ wá bá ń bẹ̀. Ó ń bẹ o, ó ń bẹ o. Àbọ̀ wá bá ń bẹ̀ o. Ṣẹ́rí di ọ̀rọ̀ gẹ́dẹ́gbẹ́. Ilé ayé ò lé, ènìyàn ló máa yẹlé.
Àmín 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 àmín
Ẹ náà rọmọ ṣìkẹ́ ẹ̀, àpò ẹ̀ ò ní gbẹ,
Ẹ dákun
àmín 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 àmín.
iléeṣẹ́ ò ní jóná, Olúwa máa bù sápò ẹ̀ sí. O ṣé òkú ìtọ́jú mi o, ẹ kódà inú mi dùn.
Ẹ mọ́mì, ṣètìlí tí ìyá bá jẹ́ ìyá alálùbáríkà tó tún wá bí wọn alálùbáríkà, ó di dandan kó máa jèrè ọmọ yẹn ni.
Bẹ́ẹ̀ni,
Abẹ́gẹ́ mi, ṣé wàá rọ ọmọ yìí tẹ̀ ń wò yìí, kò ṣe ń tọ́ pé wọ́n máa wo bí wọ́n máa wọ̀ òun kiri, ibi tẹ́ bá fi iyọ̀ ẹ̀ sí báyìí bẹ́ẹ̀ ló máa ṣomi sí.
èmi ló jọ ibo ló ti fẹ́ rí rádaràda, àfi irú ẹ̀ tọ̀, àdẹ̀ fi irú ẹ̀ kọ́ nu léyìí, òun náà mọ̀ bẹ́ẹ̀, mo kọ́ ó gbẹ́kọ̀ọ́ ni, ó tún tún rẹ̀ bí. Olúwa wà pẹ̀lú wọn náà.
Àmì màámi.
Ẹ ṣé bàbá mi.
Kò sí wàhálà màá.
Màámi. Mo ti sọ fún yín pé kẹ́ fọkàn ara yín balẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, o ṣé ọkọ mi, o ṣé, o ṣé, o ṣé ọkọ mi.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn ni. Ẹ ṣé màámi.
Ó dáa, ẹ jọ ohun tó bá gbé fún yín ẹ tètè bá ń gbé wálé.
Ó dà màmí. Tí wọ́n bá ṣe tán náà ni màá máa bọ̀ ní.
Ẹ tó bá ti gbé fún ẹ ní má gbé yàbí kankan o.
Màá bá yín trace ẹ̀ kò ní gbé yàbí kankan.
Tó bá tiẹ̀ gbé délé tán kó ṣẹ̀ṣẹ̀ wá rí ibi tó fẹ́ rìn lọ, ṣùgbọ́n kó kọ́kọ́ gbé tèmi wálé o. Ó gbọ́ o, ẹ ní kó wọkọ̀ lé lójú yín o. Ó dàbọ̀ o, ó dàbọ̀ o, ó dàbọ̀ o.
ibi tá a bá ń gbé là ń ṣe, òrìṣà ẹni là ń gbé gẹ́gẹ́ o.
Ah, ọkùnrin dáadáa, olóríire ọkùnrin tó mọ iye àná.
Káfọ̀tún wọ̀tún káfòsì wọ̀sì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá.
Ti láìkí stout.
Àbí kí ni mo fẹ́ ṣe? Bàbá dúdú ló lè ṣe.
Bàbá dúdú ló lè ṣe.
Ẹ ọ̀rẹ́, mo sọ kíní kan láti jọ mẹ́ta tí mo sọ pé màá mú ìyàwó mi wá sí láti jọ mẹ́ta.
Ó sọ bẹ́ẹ̀, a dẹ̀ rí inú wa dùn.
Ṣé ẹ pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lè mi? Àbóyè yín, ṣe irú ọmọ tí mo fẹ́ yìí, ó níwà, ó lẹ́wà, ó kọ́ nílé rẹ̀, òun gan tó wá tún rẹ̀ kọ́. Wà láìtàláì kí ló ṣe ẹ́? Ṣe lágbà tí mo ti fẹ́, èyí tí wọ́n máa bóbìnrin sọ̀rọ̀ tí BP ẹ̀ máa ráìsì, Tí ayé máa ṣe gbìgbì bí ẹni tó ń àwọn tó ń yọ block náà, kò sí nǹkan tó jọ o. Ó fi mí lọ́kàn balẹ̀. Bí tó bá ní kẹ́lẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ ló máa ṣọ́. Bí tó bá fi yọ ẹ̀sìn ló máa ṣomi sí.
Máyì kí n parọ́ fún ẹ. In fact, I wish pé ìyàwó mi wà lórí ìjókòó bí kóun náà kọ́ tiẹ̀ gbọ́ kàrámọ̀ bó ṣe ń kàrámọ̀ ìyàwó ẹ̀. Bóyá yẹn náà tún lè jẹ́ kóun náà tún wò pé òkè jẹ́ kí n wá kún ìwà mi dáadáa kí ọkọ mi lè máa yin èmi náà báyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé òun kò ń fi iṣẹ́ ìṣeré, òun àtọ̀gá ẹ̀ tí ìgbín bá fa ìkara wọn àtẹ̀lé ni. Bọ̀ ká má parọ́, gbogbo bó ṣe ń yin ìyàwó ẹ̀ tó ń yin lójú ẹ̀, bó dẹ̀ ṣe máa ń yin lẹ́yìn ẹ̀ náà nìyẹn. Ó túmọ̀ sí pé aya dáadáa ni lọ́ọ̀dẹ̀ ọkọ.
Àfi kọ́kọ́ mi náà máa pọ́n mi lé níbi tó wà yìí because mi ò tiẹ̀ really understand nǹkan tó ń ṣẹlẹ̀ lórí tébù yìí.
Of course, ọkọ tiẹ̀ náà máa yin ẹ̀, ò sí ń bẹ̀ ò lè mọ̀.
Ẹ wo àǹtí, ẹ má dá wọn lóhùn. Ṣé bí wọ́n ní tó bá kọ́yàn nílé tán kọ́yàn dáadáa, tí wọ́n bá dẹ̀ tún délé ọkọ, èèyàn á mú wà rere yẹn lò, ìyẹn ni mo ṣe o. Ẹ kí ni mo wá tí ì ṣe tán pariwo pé kinní kan kinní kan.
Àbínibí. Ah, no, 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 no. Ṣé rí iye tí wọ́n bá bíyàn nílé rere tí wọ́n tọ̀yàn dáadáa nínú sọ̀rọ̀ sí gan èèyàn máa mọ̀. Ọmọlúàbí níyàwó ẹ̀. Ọlọ́run.
Wàhálà ẹ̀ tó bá sọ pé èèyàn yìí ni ẹ ó kọ ìṣó lórí gangan, èmi àti ẹ̀ rí. Wàhálà ẹ tí ẹ dùn ọ̀gbẹ́ni, gbà tó mú ìyàwó ẹ̀ wá síbí báyìí, ìwọ náà mọ́kọ ẹ wá bí, ṣé kò yẹ pé nǹkan kan tí ń wà láàárín yín o?
Ṣọ́rọ̀ rẹ̀ àbí sọ lẹ́nu torí Jíbádé ò mú ìyàwó ẹ̀ wá síbí, èmi ò mọ́kọ mi wá síbí, mi àti Jíbádé ti ń fẹ́ra. Ọ̀rọ̀ yẹn pọ̀ o.
Ọmọ Ádámọ̀, ọmọ Màríà. Èsì tó yẹ kí ìwọ fún kọ́ nìyẹn. Nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ìwọ tó máa rí, kémi tó máa rí láti jọjọ́ rẹ̀. Jọ tá a bá fẹ́ fẹ́ra wa láti ìgbà yẹn, ṣé ọlọ́pàá kankan ò lè mú wa náà?
Tipẹ́tipẹ́.
Ó dẹ̀ tún tẹ rewind.
Ẹ má dá lóhùn jàre.
My dear, pé jẹ́ time tí wọ́n bá fẹ́ sùn ìgbà yẹn ló máa jíyàn sílẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ ẹ́.
Ẹ wo, bọ́rọ̀ yẹn ṣe ń gbé mi nínú ni mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé ká lọ sùn lé kó lọ máa di ọ̀rọ̀ ọjọ́ kejì kó má lọ.
Kí ló ń gbé ẹnu?
Ohun mi ò láì bẹ́ ṣe pọ́n mi lé lọ́sùn tí a lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín o. Ó ti pọ̀ jù, mi ò like ẹ̀. Yorùbá gan pòwe, wọ́n ní tíṣu ẹni bá jiná, a máa ń fọwọ́ bò jẹ ni.
Lórí ẹni tó fẹ́ pòwe tí ó mọ̀wé pa, Yorùbá sọ wípé tíṣọ ẹni bá ta, a máa ń fọwọ́ bò jẹ ni. Adé, look, let me tell you something. Sórí kí n máa fi ẹ̀yìn ọgàn, èmi ò rí nǹkan tó bá níbẹ̀ o. Sórí tí ìyàwó èèyàn bá dà, do you get me? Tó bá ròyìn ẹ̀ fara lé, ròyìn ẹ̀ fara oko, ìyẹn ló dájú kí n máa mú ẹ̀yìn ọgàn yẹn ló pè mí.
Èmi ò ní kẹ́ máa rò fara lérò fara oko. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta lọ sọ́dọ̀ Uncle Jíbádé.
Kí ni wá nìyẹn?
Ṣé wọ́n ní feel pé bóyá ẹ̀ mọ̀ọ́mọ̀ ń pọ́n mi lé lójú wọn torí ìyàwó tí wọ́n tó ń ṣèrànù? Wọ́n máa feel pé bóyá ẹ̀kan mọ̀ọ́mọ̀ fi mí yan gan ni now.
Ok, ọ̀rọ̀ iṣẹ́ yé mi ń sìn. In fact, nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí iṣẹ́ yé mi ni. Wá wò, èmi náà máa adjust. Àbóyèsí máa adjust. So àbóyèsí kò yẹ pé mo fi taratara gba gbogbo kìnìún yẹn náà o, màá kàn adjust díẹ̀ náà ni.
Ẹ̀mí ní pé kẹ́ má pọ́n mi lé.
Ṣètò.
Ẹ jẹ́ kó jẹ́ láàárín mi àti tí a bá jọ wà báyìí, ẹ máa kì mí, orí mi á lè máa wú.
Ṣètò. Ṣètò.
Yes now.
Bọ́dá Láre, mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. Mi ò mọ̀ gbà tẹ́gẹ̀ mi pẹ̀lú ọkùnrin. Kò yé mi mọ́.
Wo bí máa mí kúkú dàgbà mọ́ mi lọ́wọ́ ni. Mo ní mo rí ẹ pẹ̀lú ọkùnrin.
Ẹ jọ̀ọ́ sà, ṣé lè rán mi létí ìgbà tẹ́gẹ̀ mi pẹ̀lú ọkùnrin torí mi ò understand.
Fine. Ìjọ yẹn bí ṣe kúrò ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi nínú ilé, máa ṣí géètì báyìí. Mo rí ẹ tó bọ́lẹ̀ nínú mọ́tò.
So, kò ní wonderful day.
Okay, sir. Kẹ́yìn náà take care ara yín. All right, sir. Yes, sir.
Báwo ni?
Kò bá ta. Ó ga ẹ̀dẹ̀ wá dà wá nù láti jẹ.
Ìyá inú kẹ mo lọ síbì kan ni.
Ìyá. Ṣé wàá bọ̀rẹ̀ yín lẹ̀?
Àmọ́ bá ó wà nílé.
Okay, sir. Ẹ tí wàá ń lọ nìyẹn.
Mo ti ṣetán ọgbà tí mo ti ṣe pọ̀ lé ẹ tèmi ṣe lọ.
Kò sí wàhálà sir.
Ok.
Ẹ take care ara yín o. Ó dà sir.
Ó kí mi, ó bá mi sọ̀rọ̀ náà, ó yẹ kó lè rántí.
Ojú tẹ̀ ń sọ yìí tí máa rántí dáadáa. Ọ̀gá mi ló wá drop mi, kò ń ṣara àtà. Ọ̀gá mi ló wá drop mi, ẹni tọkọ mi mọ̀ dáadáa ni, ọ̀gá mi ni.
Ọ̀gá ẹ̀ ni kò ṣe ọ̀gá ẹ̀, mo ṣáà mo rí ẹ pẹ̀lú ọkùnrin. Wá wò ó, sórí tí o bá ń rìn àwọn orí òrìn báyìí, tí o bá parí o máa pọkọ o. Tó gẹ̀ mí sí. So èmi tó dẹ̀ ń wò yìí, ọ̀rẹ́ mi mi lè jẹ́ kí n kọ́kọ́ ṣe. Robi nǹkan tẹ̀mí fi jẹ́rìí ìyàwó mi nìyẹn, kò ń ṣe ṣekúṣe. Mo trust ẹ̀ láyé dọ́run.
Láńre, Láńre, ó yẹ kí eye contact wá jọ ṣiṣẹ́ pọ̀ náà.
Wo bí mo rí ẹ kó ń ṣẹ́jú, mo rò pé kòkó sí ẹ lójú ni, kí ló ń ṣẹ́jú sí mi sí?
Kí ló kó sí mi lójú? Ah, tí irú nǹkan báyìí bá tiẹ̀ ṣẹlẹ̀, ó ní láti jẹ́ kí Jíbádé ọ̀rẹ́ wa wà ńbẹ̀ bí ẹni tó ń da lérú leléyìí. Ó dẹ̀ sọ, ó ní ọ̀gá òun ló gbóhùn wálé bí ẹni tó ń tọ́jú oníkà mẹ́sàn-án kà lélẹ́yìí náà. Láńre, Láńre.
Mo understand nǹkan tó ń try láti ṣe. Mo understand pé kó má bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Darling, mo kàn fẹ́ confirm náà nǹkan tá a torí ẹ̀ wá bí ni òótọ́ lórí ẹ̀ pẹ̀lú ọkùnrin, right?
Ọkọ mi, ojú tó ń sọ lọ̀gá mi rí mi pẹ̀lú, ọ̀gá mi ló drop mi.
No, ọ̀rẹ́ mi ni kò lè gbàdúrà káyé mi bàjẹ́ náà.
Bẹ́ẹ̀ni, ní ọkùnrin kan pẹ̀lú ọ̀gá mi.
Òótọ́ lórí ẹ̀ pẹ̀lú ọkùnrin. Ọmọ kí mò ń sọ náà pé lemọ́lemọ́ ìwà àtọ̀gá yẹn ń pọ̀ so ọ̀gá ẹ̀ ó máa ní bóyá rí ìwà àtọ̀gá ẹ̀ kó tó lè sọ fún mi kóun rí ìwà àtọ̀gá ẹ̀.
Wọn ọ̀gá mi ni kò ṣe ọkùnrin, ọ̀gá mi ló rí mi
Ọ̀rẹ́, ó ṣe.
Kò ń ṣe pé nǹkan kan wà bẹ́ẹ̀ o.
pẹ̀lú.
No, no.
Sórí bí bó ṣe mọ̀rọ̀ yẹn, èmi ò má mú bó ṣe mú yẹn.
It's okay, it's okay. Ní sọ́lé, jẹ́ ká máa lọ mi ní lè jókòó báyìí ṣayé.
Ọjà ṣe fàájì.
No, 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 mo ní láti balance àwọn kankan pẹ̀lú ẹ̀. Yeah.
Jíbádé, just take it easy, please.
Ah, àtọ̀, ṣé mò ń bínú ni? Tí máa ń bínú mi ní máa sọ̀rọ̀.
Mo mọ̀ pé òbí mi.
Oh, no, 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 no. Tó bá yẹ kí mò ń bínú ni, máa ń dákẹ́ ni.
Ọ̀nà ẹ bá mi bẹ̀ wọ́n, ọ̀gá mi lè rí mi pẹ̀lú ọ̀gá mi.
No, àti ó ti yanjú, ó ti yanjú.
Ṣé ò ní jẹ́ ká lọ lé ni?
Kí a máa lọlé.
Oh, àbí wàá padà lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ kó máa lọ gbé bẹ̀?
Inú wọn ní inú.
No, Jíbádé, take
Ọ̀rẹ́ mi.
Jíbádé, just take it
No,
it easy,
easy.
no, no, ẹ wá ọ̀rẹ́.
take it easy.
Ẹ bá tèmi jẹ́ ọ̀gá mi lè rí mi pẹ̀lú ẹ.
Wo bí, sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ kí wọ́n wo ọ̀rọ̀ ẹ bó ṣe sí is believe ikọ̀ tí mo rí mo sọ.
Tí mi ọwọ́ Jíbádé ti sú mi. Mi lè para mi, ó ti sú mi mọ́mì mi, ó ti sú mi, mi lè parọ́. Mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń fi mi lọ. Ṣé owó tí mo ń sọ fún yín ò ká yín lára ni?
Tóyìn, sórí time tó wá yìí, wrong time ló wá. Torí mo ń lọ party, wọ́n ti ń pè wá látàárọ̀. Mo dẹ̀ ti pẹ́. So nínú kó dúró dè mí, anything tó bá fẹ́ sọ tí má dé àjọ máa sọ.
Màámi, màámi, Múlájíbádé fẹ́ pa mí. Ajíbádé ò jẹ́ rí mú mi. Tí n bá rìn báyìí, á ní mo lọ ṣaṣẹ́wó. Tí n bá ṣe báyìí, á ní pé mo kú òun lé mo lọ rọ́kùnrin ni. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe tí mo fẹ́ fi tẹ̀ lọ́rùn? Mo dẹ̀ ń sọ fún yín, ẹ má jẹ́ ń sá kúrò nílé ẹ o.
Àjíbádé ò lè pẹ́, kò lè pẹ́. Ó máa lọ dúró sílé ọkọ ẹ̀ ni. Ó níbi kankan tó ń lọ o. Ó dẹ̀ lè wá sínú ilé mi kó wá ṣe dálé mọ́ṣú. Ilé ọkọ ẹ̀ ló máa wà torí ilé ọkọ ti tèmi lèmi wà. Èmi ò kí ń tú igi o, èmi máa ń so igi pọ̀ báyìí ni. Ṣó ti gbọ́? So anything tó bá wà láàárín ìwọ àti ẹ̀, a máa yanjú ẹ̀ fún yín. Ṣó ti gbọ́?
Wò ọ̀rẹ́ mi, nínú ọ̀rọ̀ tó ń sọ, jẹ́ ká mú sense jáde nínú ẹ̀ o. Òun ló wà nílé, òun ló mọ nǹkan tó ń go through nínú ilé o.
Kí ló bá ṣẹlẹ̀?
Ọdún ọ̀nà kì í ṣe pé mo fọwọ́ sí mi support pé kò fọkọ ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n wàá ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ni. Ṣó ti gbọ́?
Èmi ò lè ní kó fọkọ ẹ̀ sílẹ̀ o, torí ilé ọkọ ẹ̀ yẹn, ìwọ àti ẹ̀ jọ máa build ilé ni, ibẹ̀ ló máa wà títí láíláí ni. So ò níbi tó ń bọ̀ o. Sórí ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. So ibẹ̀ ló máa dúró sí, ibẹ̀ ló ti máa ibẹ̀ ló máa dàgbà sí. Mi lè ní kó kúrò ńbẹ̀ o. Mi lè support pé kó kó ẹrù kúrò ńbẹ̀ torí ò níbi tó ń kẹ́rù bọ̀ lọ́dọ̀ mi. Sọ fún pé kó wá rí mi.
Mi ò lè sọ fún ọ. Mi ò lè sọ fún rárá pé kó wá rí yín. Tó bá dáa kẹ́yìn pé fún yín. Torí ìgbà yẹn ló máa sọ pé mo lọ ń fẹjọ́ òun sùn. Ẹ pè lórí fóònù.
Ok, má wọrí, màá pè é.
Ọ̀ tó bá tiẹ̀ di ọ̀la, màá wá rí i.
Wọ́n lè yanjú ẹ̀ fún yín.
Màá wá yanjú ẹ̀ fún táwọn dẹ̀ ti yanjú ẹ̀ kó jẹ́ kó tán síbẹ̀.
Ìyẹn dáa.
Tó ti gbọ́?
Ti gbọ́ mọ́.
Mi ìfẹ́ wàhálà. O ò níbi kankan tó ń lọ o. Má kó ẹrù kúrò ní ọkọ ẹ o. Ọ̀dọ̀ mi bíbẹ̀ kọ́ ló máa kẹ́rù wa o. Jọ ọkọ mi. Lọ sínú ilé kan lọ tẹ́kí ara ẹ.
Mo ara mo ti lọ, ó dúró dé mi.
Ó ń lọ.
Oh, oh,
Mr. Larry.
Ta ló fẹ́ bọ̀ lọ́wọ́? Níwọ̀.
Ṣé mi àti yín níjà ti tẹ́lẹ̀ ni?
Kásùmù àbí kọ́sìmù àbí kí náà porúkọ ẹ̀ ìwọ. Kí wọ́n ní God láti toast ìyàwó mi.
Èmi toast ìyàwó yín? Mr. Larry, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ṣá?
Mr. Man, ṣé wàá yẹ kí n sọ̀rọ̀ ṣá? Tí ó bá yẹ pé ìyàwó mi jẹ́ ẹni tó kọ́ láti léere ni, á ti fọ̀fọ̀ ẹ̀. Ìyàwó mi fúnra ara ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ fún mi pé ìwọ ló toast òun.
Mr. Larry, èmi toast ìyàwó yín? Ẹ wojú mi dáadáa, èmi màá ní, èmi cousin, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, èmi toast ìyàwó yín?
Yes, ìwọ. And then wá wò, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Ṣé tó bá ti rí mi tí bá ń bọ̀ báyìí, tó ẹ pé òun ló bá kọ́ rí mi, kọ́kọ́ yà wọ́n gbó báyìí. Tó ẹ pé màá kọ́ rí ẹ, màá yà wọ́n gbó báyìí. Wo bí má dẹ̀ wá sẹ́nu ọ̀nà flat mi láti wá béèrè owó náà àbò ẹni tì mọ́ rárá. So máa fi text message sọ fún mi náà, máa sanwó náà fún mi ìwọ dáadáa yìí.
Hey, my dear, abọ́ wa gbà mí. Èmi toast ìyàwó wọn? My dear, èmi cousin? Mr. Larry, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ṣá? Ha. Okay.
Cousin, are you sick upstairs? Ṣé o normal ṣá? Ṣé o wà okay? No, kí ni problem ẹ? Kí ló tó ń disturb mi báyìí? Tó bá mọ̀ pé ó ń ẹ̀ ṣe, tí kí ni bá ń ẹ̀ ṣe, lọ bá Ìtùnú. Ìyàwó Uncle Lanre tó lọ toast, tó kẹnu sí, òun ní kó lọ pé kó wá sùn tí o. Don't disturb me again. Please, má disturb me mọ́ o.
Lára, ìyàwó mi ló jẹ́ now. Then ẹni tó ní pé mo toast, irọ́ náà ń pa mọ́ mi, and I've told you this times without number. Irọ́ náà ń pa mọ́ mi, mi ò toast woman yẹn.
Don't just give me that crap. Please. Now listen and listen good. Tó bá ti bí ẹ̀dá, cousin, tó bá bí ẹ̀dá, ìwọ fọwọ́ kàn mí. Just touch me. Fọwọ́ kàn mí, wá rí nǹkan tí màá ṣe fún ẹ. Oníṣìnà òṣì. Ọwọ́ kí n kúrò lórí bẹ́ẹ̀dì fún ẹ kó lọ pé wá sórí bẹ́ẹ̀dì kó wá sùn sí matrimonial bed wa. Mi ò mind.
Ara mi wà lọ́nà now, don't do this to me.
Be careful. Oh, ṣé o mọ̀ pé òru làwà mi fẹ́ pariwo? Jọ̀ọ́ torí Ọlọ́run, please. Ṣé kí n kúrò lórí bẹ́ẹ̀dì fún ẹ kó lọ pé wọlé wá? No, ṣé kí n jáde kúrò lórí bẹ́ẹ̀dì? Ṣé kí n kúrò lórí?
Má worry, má worry, sùn, sùn. Má worry, you can sleep, it's okay.
Nonsense.
Máa hùwà ìbàjẹ́ o, máa hùwà ìdọ̀tí o,
Mrs. Itunu, ẹ jọ̀ọ́, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
máa hùwà ìbàjẹ́ o,
Ṣé kò le?
Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè fún mi ní straight answer.
máa hùwà ìdọ̀tí o.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dà mò ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ó nígbà kankan nínú ilé yìí láti ìgbà tá a ti jọ kó dénú ilé ìtajọ ń gbé tí mo wò yín báyìí, tí mo la ẹnu mi, tí mo fi kọnu ìfẹ́ sí yín?
No, mi ò rò bóyá gbà kankan wà tírú ẹ̀ ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ bá mi sọ̀rọ̀.
Ǹjẹ́ yín mọ̀ pé ọkọ yín accuse mi níṣojú ìyàwó mi tún ni o. Ọkọ yín accuse mi wípé ẹ̀yin fi ẹnu ara títí yín sọ fáwọn wípé mi la ẹnu mi, mo toast yín, mo kọnu ìfẹ́ sí yín.
Really?
Ẹ jọ̀ọ́, ìgbà wo ni irú ẹ̀ ṣẹlẹ̀?
Ebe Mr. Cousin, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ owú lásán ni láàárín ẹ̀yin ọkùnrin. Ṣé mọ̀ pé ọkùnrin ò lè gbérù ìyàwó tó dáa báyìí sínú ilé kó máa jowú? Tó bá jẹ́ ẹ̀yin náà ni ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Because I can still remember vividly well pé last time tèmi àti yín ní conversation was ìgbà tẹ́ fi béèrè lọ́wọ́ mi pé kí n ṣọdún fún yín.
Yes, tí mo ní kẹ́ ṣọdún fún mi, and that was all.
Abi, is there anything bad about that?
Oh, ìwò bóyá nítorí pé mo sọ fún pé ẹ fún mi lówó ọdún Ah, ẹ wò, ẹ má bínú Mr. Kazeem, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀rọ̀ owó lásán ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú Mr. Kazeem, ṣé gbọ́.
Anyway, it's okay. Kò mo ṣáà mọ̀ pé Ọlọ́run á dá.
Ah! Ah! Ṣé ó tó yẹn ni Mr. Kazeem? Kí la wá fà tẹ́ ẹ̀ ń sọ pé Ọlọ́run máa dáa? Ah! Kò tí ì tó yẹn náà, tó bá jẹ́ yín náà lọkùnrin tẹ́ gbèrú mi sínú ilé máa jowú jù bẹ́ẹ̀ yẹn lọ mẹ́. Ah!
Ọ̀nà mo ń surprise mi. Láti ìgbà tèmi àti ẹ ti wà títí dìsín, o ò ní trust kan sí mi. Wáyé tó ṣe máa ro nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi, tó máa fi pé kankan wá láàrin mi àtọ̀gá mi. Ọkọ mi kò dáa.
Olúwatóyìn, ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ pé abẹ́nìkan gbẹ nìkan gbọ́, abẹ́nìkan believe ẹnìkan. Òwe Yorùbá ní tí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kí èèyàn náà rí ẹ. Nǹkan tó wà nílẹ̀ yìí ò ṣòro náà. Kò mú kíní kó fi búra fèmí, kó yẹ ẹran tó bá ṣeré lẹ́yìn ọgbà ó ní kókó ń pajẹ. Tèmi yé mi, nọ́ní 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 èèyàn máa ń nọ́ní nǹkan tó ní ní nǹkan téèyàn bá dẹ̀ ní téèyàn ò bá fẹ́ kéṣù lò, èèyàn ní láti nọ́ní ẹ̀ pẹ̀lú àwọn nǹkan ìbílẹ̀ táwọn bàbá wa náà ti ń nọ́ní káwa tó dáyé. Òun lélẹ́yìí kò fi búra fèmí ó tán pé òkè òde tí mò ń lọ yìí o, ọ̀gá mi kò ní ṣí mi láṣọ wò débi pé ó máa gbáyà lé mi, débi pé ó tiẹ̀ máa wá login sí mi lára, because Ọlọ́run ò ní jẹ́ kó login, tó bá login nǹkan burúkú á ṣẹlẹ̀. So búra fẹ́mi kọ́kàn tèmi lè balẹ̀ sẹ́fínì.
Mi sọ fún ẹ pé mo búra, àmọ́ ó ń dùn mí. Má jẹ́ kí n tọ̀ ẹ́, ó ń dùn mí.
Nǹkan tèmi fẹ́ nìyẹn, because nǹkan tó máa fi mí lọ́kàn balẹ̀ nìyẹn, ok.
Kò sí wàhálà, tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni ẹ̀, mo ti gbọ́.
Ròdà sórí kí ni tó wà lọ́wọ́ yìí, àṣẹ tí wọ́n fi ń ṣàdúrà fún ìlú ni o, àṣẹ tó dẹ̀ máa fi ń ṣépè fáwọn ọ̀tá ìlú ni, so rò dáadáa kó tó sọ o.
Nígbà tí mo bá ní kankan, kí ni mo fẹ́ jẹ́wọ́ fún ẹ fún? Jẹ́ kí n búra, má worry.
Yí dáadáa báyìí, ibi bí ibẹ̀ yẹn gangan ni kò máa sọ̀rọ̀ sí.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́.
Wàá sọ pé ìwọ lágbájá ọmọ lágbájá, òde tí mò ń lọ yìí nǹkan kan ò ní ṣẹlẹ̀ láàrin èmi àti ọ̀gá mi.
Ó dáa, mo ti gbọ́. Èmi Olúwatóyìn ọmọ Rúkà, òde tí mò ń lọ yìí tó bá.
Ro dáadáa o, ro dá èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, ro kó má lọ di kókó mọ́ ẹ lọ́wọ́ o.
Òde tí mò ń lọ yìí, mò ń fi dá ẹ lójú pé kankan ò ní ṣẹlẹ̀ láàrin mi àtọ̀gá mi. Tí kankan bá dẹ̀ ṣẹlẹ̀ láàrin mi àtọ̀gá mi, kan tó bá rí ni kó ṣẹlẹ̀ sí mi.
Ẹ òun wàá búra dáadáa ni pé tó bá ti lè ṣe kí nǹkan ńláńlá, nǹkan orí burúkú oríṣiríṣi kó ṣẹlẹ̀.
Bí kíni? Bí kíni?
Nǹkan mèremère póríṣiríṣi náà. Ro dáadáa o.
Ọkọ mi máa búra fún ẹ nígbà tí mo ní kankan tí mò ń ṣe. Ṣé bí kí n ti búra fún ẹ ni?
Ok.
Ẹ my dear, èyí tí nǹkan kúkú kan tí máa wọ̀ tọ́ ló ń ṣe màmá.
Ah, tí bá sọ pé ó yé mi irọ́ ni mo pa o. Mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí. Àbí kí ló ṣe màmí tó yẹ pé ojoojúmọ́ náà ń fi èní kúfọ̀lá dìde?
Má máa ronú báyẹn. Sórí tí àgbàlagbà bá ti ń dàgbà, ṣó get me? Àwọn nǹkan báyẹn máa máa sọ wọ́n. Àbóyẹ that is why tí wọ́n pé kò yẹ kí wọ́n máa jìnnà sí àgbàlagbà.
Ẹ̀bẹ̀ tí màmí ti ń pọ̀ jù, tí wọ́n ti ń pọ̀ jù. Ẹjọ́ wo ni mo sì lọ síbẹ̀ náà? Ara wọn ò yá náà ni mo bá lọ. Wọ́n tún ti sick nsìn. Àwọn kẹ̀rẹ́ wọn ò ní fóònù téèyàn máa pè wọ́n sí.
Ọmọ tó máa ṣẹlẹ̀, ó simple. Kọ́ tó máa kọ́ fẹ́ kó ṣe ni pé òun láti wá ọjọ́ tó máa lọ, àbí gbà wo ló fẹ́ lọ báyìí?
Ah, mi ò lè fi falẹ̀, àárọ̀ ọ̀la náà ni màá ní kí n sáré lọ.
Àárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Àárọ̀ ọ̀la náà wà pa. Bọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé èmi á arrange máa fún ẹ ní owó. Wàá tún ra fóònù mi dání fún wọn.
Ah, ó ṣe ọkọ mi.
So a lè máa rí ibi pè wọ́n sí. Ṣé o get me sí? Àbí báwo?
Èèyàn á má rí ibi pè wọ́n sí. Màmí náà bọ́ tún gbé fóònù lé wọn lọ́wọ́. Inú okùn owó náà máa ju fóònù sí mi ìrírú ẹ̀ rí. Fóònù máa máa rìngì lára màmí wọn ò ní mọ̀.
Wo bí ibo ló fẹ́ kágbàlagbà fi fóònù sí? Ṣé kọ́ máa mú dání bí ibi ìtawá kiri ni? So kò ibi tó máa fi sí náà nìyẹn. Wọ́n máa protect ẹ̀ torí àwọn boys ni.
Ó ṣe gan ọkọ mi. Tecno gan ni màá bá wọn rà kí bátìrì ẹ lè last dáadáa.
Má ra Tecno fún wọn, ra Nokia.
Any of them, Tecno or Nokia, oníná lórí, oní máa bá wọn rà. Ó ṣe gan ni, màá lọ wò wọ́n lọ́la.
No wàhálà, no wàhálà, no wàhálà.
Ó ṣe gan ni, mo dúpẹ́.
Ó pè é ìrọ̀rùn kí ni ìrọ̀rùn ẹyẹ.
Ilé tuntun náà ń rò láàárọ̀ yìí sí.
Hello, come in.
All right, sir.
Hey,
Good morning, sir.
morning, my dear.
Báwo ni night yẹn?
Yeah, not bad.
Ní kí n wá wo àǹtí Tùnú. Ẹ káàárọ̀ mà.
Ọkọ rẹ̀.
Ẹ kọjọ́ mẹ́ta.
Wọ́n ò pẹ́ ti ṣetán ni sir.
Rogun orí kún mo ti ready by o mọ̀ kún mo ti pẹ́ àgbẹ̀ about three times. Anyway, mi gan wo aago náà, less than 30 minutes ló máa dé bẹ́ẹ̀. Right. Wọ́n á pẹ́ sábà ṣe.
All right, sir.
Ṣé wọ́n? Ṣé o sùn dáadáa?
Adúpẹ́ sir.
Ṣé o ti jẹun?
Bẹ́ẹ̀ ni sir.
It's alright.
Yes, sir.
Máa jẹ́ ẹ̀sìn.
Kẹ́ take care.
Excuse me. Dúró.
Iye mo gbé.
Ìgbẹ́lẹ̀ tí mo ra yín.
Chief, ṣe rí lady ọkọ ẹ̀ àtọkọ mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Nǹkan tó sọ fún mi sìn pé ọkọ tiẹ̀ pẹ̀lú ọkọ tiẹ̀ ọ̀rẹ́ ni wọ́n.
Mo ṣe wà rè é.
Definitely àtiwọ́ àtọ̀hún náà ọ̀rẹ́ lẹ́yìn mi.
Àmọ́ra ọ̀rẹ́ ni wá, ayé mi ò bọ́mọ ìfẹ́ ṣe.
Kí ni? Kí ni? Ṣé ọ̀rọ̀ ń tóbi ká fọbẹ̀ bù ni?
Ṣé kò lè yé yín? Ẹ mọ nǹkan tí mò ń try láti sọ, ayé mi.
Excuse me. Okay. Ṣebí Tóyìn àbí?
Tóyìn ni.
Èmi ló ń bá ṣiṣẹ́, fi ọ̀rẹ́ mi pẹ̀lú Tóyìn náà. Oh yes.
Tí fẹ́ kẹ́kọ̀ọ́ tí mò ń sọ, ọ̀rọ̀ yóò yé yín dáadáa bí mo yẹ sọ.
Hello?
Èmi nìkan tí mò ń sọ yé.
Yeah. Are you with me? Mo ní kó o fi ọ̀rẹ́ mi pẹ̀lú Tóyìn sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bá mi ṣiṣẹ́, mo dẹ̀ mọ orú ẹ̀dá tó jẹ́. Màá bá sọ̀rọ̀. And yàtọ̀ sí pé màá bá sọ̀rọ̀, I will back it up with something.
Really?
Yeah.
Ẹ ṣé, Chief, ẹ ṣé. Ọkàn mi ti ń balẹ̀ díẹ̀díẹ̀.
Àwọn kan lè má balẹ̀ ń bó mọ orú wàhálà tó ṣe mọ́jú. Tóyìn,
Sir.
má bínú. Látijọ́ tó ti ń bá mi ṣe, mo ní ìgbàgbọ́ lórí ẹ̀ pé olóòótọ́ èèyàn ni ẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Na nǹkan tó ṣẹlẹ̀ nínú yàrá mi lẹ́ẹ̀kan yẹn, èmi ò mọ̀ pé ọ̀pọ̀ lédè yẹn mọ́ra yín o. Òun ló ẹ̀ṣẹ̀ ń jẹ́ kí n mọ̀ ẹ́ pé ọkọ tòun àti ọkọ tiẹ̀ ọ̀rẹ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni sir.
So definitely àtiwọ́ àtòun náà, you are more or less a friend. Àbí? Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ṣoṣo tí mo fẹ́ bẹ̀ ẹ́ ni pé ohun tó rí lẹ́ẹ̀kan yẹn jẹ́ kó jẹ́ nǹkan tí olóde mọ́lẹ̀ báyìí tí ò gbọ́dọ̀ rí ta. Mi ò fẹ́ kí ẹ̀dá Ọlọ́run bá kan ó gbọ́.
Ẹ sà, bẹ́ẹ̀ ṣe wà yìí, bàbá lẹ jẹ́ fún mi. Lóòótọ́ ọ̀gá mi lẹ jẹ́, àmọ́ mi ò lè tú àṣírí yìí. Mo ń promise yín lẹ́ni pé kò sí ẹ̀dá alààyè kan, ẹ̀dá alààyè kan ni mo pè tó máa gbọ́rọ̀ yìí lẹ́nu mi. Àbá, ṣé bóbìnrin lèmi náà? Tó bá jọ́dọ̀ mi ló ṣẹlẹ̀ sí ń kọ́. So, kò sí ẹ̀dá kankan tó máa gbọ́ lẹ́nu.
Mo gbọ́ nǹkan tó wí. Ṣùgbọ́n nǹkan tí èmi nílẹ̀ mi láti ṣe fún ẹ, I will still do it. You understand me?
Yes, sir.
Wàá rí i pé even àwọn èèyàn tó ń rí mi pẹ̀lú ẹ bá ṣe ń jọ káàkiri, kò sí nǹkan tẹ́lómi ò ní ṣàìsọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè sọ pé wọ́n ń dé tara wọn, èmi lè sọ pé kò sí nǹkan tó ń lè ṣe tán. That was why anywhere tá a bá dé, go and have your room.
Yes.
Màá wà nù tọ̀rọ̀ mi náà.
Bẹ́ẹ̀ni sir.
Abẹ́ẹ̀kọ́, ọkọ ẹ fún ẹ gan lè má doubt.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Kó má sọ jáde fún ẹ. Àwọn ẹbí ọkọ lè doubt kó má sọ fún ẹ. But Ọlọ́run bá rí àárín méjèèjì yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo fọlọ́run bá bẹ̀ lórí ọ̀rọ̀ lédè yẹn gẹ́gẹ́ bó ṣe promise, èmi gbà bẹ́ẹ̀. But when we get Lagos, nǹkan tí ní ma ṣe, I will do it for you.
Sir, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ òun yẹn kẹ́ ṣe nǹkan fún mi, ọ̀gá mi lẹ́jọ́ má gbà. Àmọ́ mo fẹ́ kẹ́ni lọ́kàn ara pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí ni mo ṣe gbà nǹkan lọ́wọ́ yín sir. At all.
Tóyìn, Tóyìn, Tóyìn.
Sir. Sir.
Mo jẹ́ nìkan tó yẹ pé tí èèyàn bá ṣẹ̀ mí, máa ń bínú tán, àní ṣẹ́ra wa.
Mo ní iṣẹ́ yẹn sir.
That's all right. Thank you very much for that.
You're welcome, sir.
I'll see you.
Ẹ ṣé gan sir.
When we get Lagos.
Ẹ wò, Sister Shoprite, ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ lè bá wa dá sí i, kò lè yé yín.
Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé fún mi?
Ẹ̀yin náà imagine Ìtùnú of all people. No, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò mí dáadáa. Ṣé Ìtùnú fine tó mi ni? Tí ọkọ tèmi tó wà lọ́n toast, tó bá yẹ pé àwọn ọkùnrin olójú kòkòrò ni wọ́n, àwọn olójú kòkòrò mọ́ lọ. Ẹ imagine kírù yẹn, irú yẹn sọ́kọ mi.
Mr. Lara, ṣé ló tẹ̀lé believe ọkọ yín? Wọ́n láwọn ò toast ọmọ yẹn. Ẹ má gbèṣù láyè. Ṣé ẹ mọ̀ yín pé marriage ó ní ṣe pẹ̀lú trust ṣá? Bí mọ́tò sọ fún yín pé àwọn ò toast ọmọ, àwọn ò toast ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ believe wọn.
Oh, ẹ̀fọ́ ni. Ṣe bóbìnrin lẹ́yìn náà? Oh, so ẹ fi òpó máa sọ fún mi pé ah, mo tó sí ẹ lóòótọ́ o, ọkùnrin ò ní jẹ́wọ́ ọ̀. Ṣé rí ìjà tó wà nílẹ̀ yìí? A ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ ṣọ́ra sílẹ̀ kó máa lọ báyẹn. Ó ń dùn mọ́ mi bàjẹ́bàjẹ́. Máa jẹ́ kó yẹ pé nǹkan tí obìnrin tó fi ju ọkùnrin lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ṣáà máa dá sí, ẹ ṣáà máa wòrán ti yín ni o.
Ẹ̀yin sọ fún mi pé ẹ lè gbọ́rọ̀ sí mi lẹ́nu àbí torí pé mo ò sí ilé ọkọ.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èwo là ń sọ, kí là ń sọ, kí lẹ tún sọ ń sìn?
Tó tọ́ ni nà tó pé mo ò sí ilé ọkọ lẹ̀ ṣe lè gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní pé kẹ́ ẹ ní sùúrù fọkọ yín, ẹni kí n gbẹ́nu sọ̀hún.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má tún ní mo ṣe báyìí báyìí ni mo tún sọ o. Mi ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o.
Ok, Ẹ̀sàlá, kọ́ tẹ́ ẹ̀ mọ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Torí pé bó ṣe wà mo dàbí ẹrù olè. Ẹ̀yin tẹ́ pé ẹ fine. Tẹ́ bá ń gbọ́ sexy baby ẹ̀yin ni. In fact, ẹni tó bá rí ìtàkùn kò lè mọ̀ pé ìyàwó lé ní. Àwa tá rí báyìí kan tá tóbi gan máa òbí àgbà máa ní wa. Mo ní kẹ́ ẹ ní ìsọkọ yìí, kẹ́ ẹ ní sùúrù fún wọn. Ẹ ní sùúrù fún wọn, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run ṣé ti gbọ́.
Ẹ wo, ẹ ṣé mo dúpẹ́ gan. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo busy gan, mo ń ṣe nǹkan lókè tẹ́lẹ̀ ni. Ẹ̀yin lẹ sọ pé fẹ́ rí mi, so ẹ jẹ́ kí n lọ continue nǹkan tí mò ń ṣe lókè.
Sọ̀rọ̀ mi kò ní sí àbí.
Ẹ ṣé gan o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣáà máa gbèsù láyè.
Ẹ ṣé gan o.
Ẹ má gbèsù láyè o.
Nǹkan tó sọ fún mi níjẹta tí ó sọ fún mi bàbá bàbá àrẹ̀jọ plan ní alẹ́ ìjẹrin.
Láti jẹta.
Nǹkan tó sọ fún mi ni pé ara yín ò yá.
Ara èmi yá o, kò sí tó ṣe mí o, mi ò ní ràárẹ̀ láyé mi.
Kódà níjẹrin yẹn bàtà à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó ní fóònù yín sọnù pé òun ò rí yín pè lòun ṣe wá dì sí àmọ́lókè since tí ò rí wọn pé ó yá wà lọ wò wọ́n gba ilé kò fi fún màmá kọ́ lè fi ra fóònù mi padà.
Fóònù yẹn ná, òótọ́ ni fóònù mi sọnù. Ṣùgbọ́n ìjọ́ wo ni ìtùnú bẹ̀rẹ̀ ìrìnkúrìn báyìí? Ìrìnkúrìn ló rìn yìí láti jẹta. Kéèyàn kó ònú ilé kó dẹ̀ má mọ ibi tó wà. Ọlọ́run má má jẹ́ ń sọmọ nù, má má jẹ́ ń dáràn láyé mi. Èmi ò mọ ta fẹ́ ṣe sẹ́lẹ̀ yìí báyìí o.
Ẹ mọ̀ since tá a ti rí i pé àmọ́ ibi tó wà báyìí, ìyẹn náà ló fún mi náà ló kó mi láyà sókè tí mo fi wá bí màá tó wá kọ́ntínú láti máa pè tí bá tó wá rí i pé màá pè.
Kò ṣe jọ o, má jẹ́ kétí mi di o.
Ó dà mà,
Gbogbo bó bá ṣe jẹ́jọ́ jẹ́ kí n gbọ́ láti jẹta, kọ́lọ́run ṣàánú mi ni o.
ó dà mà,
Mo fọlọ́run bẹ̀ o.
ó dà mà.
Kí la fẹ́ ṣe báyìí? Ṣáà ní lọ station lọ report báyìí.
Station.
Ibi wo náà wá gbà lọ?
Ó dẹ̀ tún rí sọ o. Àmọ́ jẹ́ kẹ́mi náà tiẹ̀ lọ pè tó rọ́pò ẹ lóhùn ò rí pè, jẹ́ ń pè lórí fóònù. Jẹ́ ń pè lórí fóònù.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ o, ìwọ ṣé èèyàn ni ìwọ ìṣá?
Kí ni mo ṣe?
Wo àṣírí ẹ̀ tuntun sí mi lọ́wọ́. Ìwọ tẹ́mi torí ẹ̀gbà tó lọ́ ń jọ̀sán, gbogbo nǹkan tó ṣe pátápátá òun ló wà lọ́wọ́ mi. Níwọ kí ló ṣe?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe? Sọ fún mi nǹkan tó ṣe. Àfi kó máa lọ o, kó má lè padà wọnú ilé ìbọn.
Chief, ṣé àwọn pé Tóyìn padà sọ̀rọ̀ yẹn ṣá?
Ọ̀rọ̀ wo ló sọ náà?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti dẹrù mi síta. Mo dẹ̀ sọ fún yín.
Are you serious?
Mo sọ fún yín, ṣé ọpẹ́ tí bá yé mi jẹ́ báyìí. Ẹ sọ pé kémi fọkàn balẹ̀ kò ní sọ. Nísìnyí kí lẹ wá fẹ́ ṣe sí?
Ó sọ fọ́kọ ẹ̀. You must be joking. Báwo ni ẹ máa dẹrọ síta? Ṣé tó yín lè sọ ni?
Ṣé bí mò ń sọ fún yín, ẹ lẹ jẹ́rìí ẹ̀. Ó padà sọ, wọ́n ti dẹrù mi síta báyìí. Mo dẹ̀ ṣe findings mi, wọ́n jẹ́ kó yé mi pé òun ló sọ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn.
Pẹ̀lú àdúró ọ̀rọ̀ tọmọdé tí mo bá sọ tó dẹ̀ ṣèlérí fún mi. Ṣé o mọ̀ pé ₦1 million mo fún lédè?
1 million kí ni?
₦1 million mo fún gẹ́ yìí.
Ha! Adúrú owó tó tó ẹ̀ lẹ fún. Ló dẹ̀ padà sọ. Ha! Olórí burúkú mà lè lédi yìí o. Kí ni nǹkan tí mo gbà ń gbà ẹ̀? Kí ni mo rà ń gbà ẹ̀? Kí ni mo ṣe fún? Ẹ tí fẹ́ ṣáà wá àkànṣe sọ̀rọ̀ tèmi. Kan tó kan èmi ń sìn nìyẹn. Ẹ tẹ̀lé fún yàn 1 million náà ló ṣàpadà sọ yẹn. Ẹ ṣáà wá àkànṣe sọ̀rọ̀ tèmi o. Ẹ tètè sọ fún ìyàwó yín lé pàlejò ń bọ̀. Ah, mi ṣáà lè máa sùn ta.
Ó ní ilé ètò sánsìn pé kí n tàlejò ń bọ̀, àlejò bọ̀. Tàlejò bá bọ̀, kálejò máa bọ̀, that's not big than that.
Chief.
Yes.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Ah, kí ló fẹ́ kí n sọ? Ó ní kí n sọ fún ìyàwó mi pé àlejò ń bọ̀. It's as simple as ABC.
So nǹkan tẹ́ máa sọ fún mi nìyẹn náà, chief, nǹkan tẹ́ máa sọ fún mi nìyẹn. Ṣé mo pé tí bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ máa ní mò ń pariwo?
Hello there.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Máa gbọ́, máa rí, yes.
Chief, ṣe pé ẹ ti báyé mi jẹ́ already báyìí? Ẹ ti báyé mi jẹ́ tí wọ́n á sọ fún mi pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó yẹ ẹ sọ fún ìyàwó yín pàlejò ń bọ̀.
Ṣé mi mo lọ sọ fún ọ pé
Kẹ́ ẹ yá sọ fún ìyàwó yín pàlejò ń bọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò lè má fi yẹn halẹ̀ kankan? Inú ilé mi àṣẹ náà flat tó máa kó sí táìpé yẹn ló wá ń ṣe ẹ́. Do you understand? Ìṣòwò mọ̀ pé màálù tó sọ pé èrè ní fálápàtà ni.
Ẹ múra ṣiṣẹ́ gbọ́. Àwa wí táìwì, ẹ̀yin sọ pé fò.
Instead tí wàá sọ jẹ́jẹ́ jẹ́jẹ́ pé bá a ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀ ká yanjú ẹ̀, then nǹkan tó bá nídìí kó sọ fún mi kó mọ báyìí máa yà àwọn ẹlẹ́bẹ̀ẹ́ tó bá yọ ọgbọ̀n sọ pé nígbà ẹ sọ fún ìyàwó tó wà nílé mi ọ̀kan tí bá sọ pé ìyàwó ń bọ̀ ń bọ̀ náà ni mùsùlùmí láàmì méjì. Ó dẹ̀
Ṣe mọ̀ pé lọ́jọ́ iná mo ń sọ fún yín pé ọmọ yìí ọkàn mi ò balẹ̀, ẹ ní kí n fọkàn balẹ̀, kò ní sí nǹkan kan. Òun ló ṣẹlẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti ṣe bí pé bóyá ọ̀dọ̀ yín nìkan lọ́lọ́run wà àbí.
yes, máa gbọ́, mo ní trust lé lórí òun dẹ̀ ti betray trust mo ní sóun nìyẹn. Do you understand? Ìwọ ni kò mọ bó ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà nílé yìí, àmọ́ ẹ kí n kò sọ fún mi ìyàwó yín àlejò tó bá ń bọ̀ máa bọ̀ náà ni o. Ìdílé kó fara balẹ̀ tí wọ́n bá ti rí yanjú kí n gba ibì kan fún ẹ lóòótọ́ tó sì máa wà náà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló máa padà ẹ̀ ní sàgbálẹ̀ fún àwọn mẹ́wàá ń bẹ̀. Á jẹ́ pé ohun tó ń jíjẹ tẹ́tẹ́lẹ̀ wá kó máa jẹ nǹkan fúlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ máa ṣe nìyẹn. Òun lẹ mú 1 million lẹ kó fẹ́yàn kó padà sọ̀rọ̀. A máa bèrè owó lọ́wọ́ yín, máa bẹ̀rẹ̀ sí ní ẹ máa máa dribble, ẹ máa máa rí, ẹ máa sọ̀rọ̀ ayé di Ronaldo.
Fine. Thank you very much. Ó ní problem gan ni o. Wọ́n just ₦1 million. Ṣé mi ti fún ọ lówó tó worth of 5 million rí?
Ṣé kó fún mi lódìndín bẹ́ẹ̀ yẹn lódìndín 1 million lẹ́ẹ̀kan náà lẹ́sẹ̀sì ọmọ yẹn?
Nígbà
Ṣé kí ló tẹ?
òpònú ara ẹ̀ ńgbà tó fẹ́ lọ Dubai ń jọ sí èló ló gbà lọ́mi.
Ẹ wo Chiko, yẹn ò tiẹ̀ wá kan èmi, ìyẹn ò kan èmi kan tẹ́ bá máa ṣe sọ̀rọ̀ tó wà lẹ́nu kẹ́ ẹ yá ṣe oníkẹ́ ṣe ò tó mọ ìwà inú tiẹ̀ ń bí mi, inú bí mo lè ba nǹkan jẹ́.
Wọ́n bí tẹ̀wọ́ nìyẹn, ó halẹ̀, ó ní act factor.
Ó dáa, ẹ máa wò, ẹ máa bóyá mò ń àtì fún yín ni àbí mi ò àtì fún yín.
Tẹ́mi bá act fún wọ, tí bá act fún ọ, you won't like it.
Ó dáa, àjọ bẹ̀rẹ̀ ni.
Mo ti sọ, ó dà, ókè, ọmọ kìí ṣẹlẹ̀ lọ kẹ́rù ẹ̀ má bọ̀lé.
Nígbà mìíràn láyé, ibi tá ń lọ kò jìnnà, ibi tá ń yà sí ló máa pọ̀.
Lára, àbúrò mi máa ń tọ́jú kò síbẹ̀ yẹn. Àtẹ̀kọ́ mo ti ń wo máa yẹn, ọmọ mo kàn admire máa yẹn, mo like ẹ̀ gan. Mi ò mind láti wà pẹ̀lú máa yẹn. Máa tó wà lẹ́yìn wa yìí náà.
Máa ṣe lè.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo máa rí náà.
Irọ́ ni.
Ní mo máa rí, ṣé mi mọ̀ nǹkan tí mi sọ ni?
Bó ló ti mọ̀?
Ẹ ṣe rántí ẹni tí mo sọ fún yín pé ìyàwó ẹ̀ ló dá àárín èmi àtọkọ mi rú? This is the man I'm talking about.
Ti lie.
I'm telling you.
Ẹ̀ẹ́n.
Sórí, àtìgbà tí ìyàwó máa ti sọ pé ọkọ mi tó sàn báyìí, ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ètò ọkọ mi. Kí ló wá ṣe bí báyìí?
Ẹ̀ẹ́n.
Mo máa rí náà.
Ẹ̀ẹ́n, ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Àsìkò ẹ̀san la wà yìí. Ìwọ náà máa gbé súnmọ́ ni. Ìwọ náà wàá lọ láìkẹ̀.
Excuse me. Meaning?
Ìwọ náà toast ẹ̀. Wàá lọ láìkẹ̀.
Don't just go there. Just stop it. Èmi, no, no, no. Don't give me that.
Ẹ tún máa gé fọ́ọ̀nù.
I can't.
Àbí kí ló ní mo sọ?
Ṣèbó níyàwó tiẹ̀ ń sọ pé mo toast ọkọ mi. Ẹ ìwọ náà gbé súnmọ́ ọkọ ẹ̀ náà, àbí?
Àbí?
Tún gé fọ́ọ̀nù.
Wo ẹ tẹ̀ má bọ́dọ̀ ara yín ṣóhun. Èmi á gbé débi.
I trust you.
Kí ló dé tó yìí?
Stop it now, they stop it.
Farabalẹ̀.
Jẹ́ kó lọ jọ̀ọ́.
Ẹ káàsán sà.
Ẹ ká sọ.
Ṣé ó sì ò kí ló dé tẹ dá jókòó?
Ah, ẹ máa ń dá ṣe fàájì tèmi ni.
Ah, ayé yìí ò ṣe dáa jẹ́. Ṣé ẹ mọ̀ ni? Ẹ wò, ọ̀rẹ́ mi yẹn lóun láìkí yín.
Èwo nù wọn?
Tápá bíbà yìí. Ẹ dìde.
Inú ògbàrà yóò gbà.
Ẹ bá dẹ, bá dẹ, bá dẹ, dìde. Ẹ má bọ̀ sà. Ẹ wò, ẹ jókòó síbi, ẹ jókòó síbi.
Níbí
Ẹ jókòó síbi bíbí.
ẹ ǹlẹ́ o,
Ẹ rẹ sir.
yóò wá pa.
Yes, sir.
Àwa okay.
Ẹ ká sọ.
Ká sọ.
Ẹ wá. Ṣé wàá okay?
Ẹ mú wá kí.
Àbí kaba yín get another one?
Irọ́, ẹ jẹ́ kí n délẹ̀ bẹ̀rẹ̀ lé.
Ẹ wá sà. Ṣé wàá okay sà?
Mo wà òkè, mo wà òkè. Ẹ gba bí àṣẹ.
Ah.
Ó kéré, a ó pọ̀ nbí a máa mú mu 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 ibi náà la wà títí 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 dálẹ̀ bí la wà.
Ẹ ṣé wá rí mi, èmi gan wà bí dọ̀là, tó bá tún dọ̀là máa tún dọ̀là sí bí.
Ẹ mí
Tó bá tún dọ̀là, ṣé bọ́là ò tán? Bẹ́ẹ̀ ṣe máa wà fàájì òpin ọ̀sẹ̀.
Ọ̀ ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mọ̀ póná? Ṣé ráwa ta jókòó yòó póná là wà? À níbi tá à ń lọ.
Ìta ló pọ̀ náà ń gbé.
Ẹ wo ìta náà làwa náà ń gbé, ìta la wà, ìta láyé wà, ìta la ti ń jayé. Ṣé mọ̀ ni? Ẹ wo, ẹ jẹ́ ká enjoy ara wa.
We are ready for you.
Kò sí wàhálà. Ṣé ẹ ti sọ gbogbo bí lélẹ́yìí?
Àìtí sọ.
Ẹ wàá kílẹ̀ àgbègbè papọ̀ mọ́ra wọn.
All right, sir.
Àbí ẹ̀ ń kọ́.
Nígbà mìíràn o, nígbà mìíràn láyé, ibi tá ń lọ kò jìnnà, ibi tá ń yà sí.
Ikú tí ò bá pani tó ṣí ni ní fìlà, ọpẹ́ ló tọ́ sí wa o. Ó mẹ́ni tọ́mọ ìbọ́ sọ́wọ́ wọn ni àwọn kidnapper. Ta ló ń bọ́ sọ́wọ́ wọn tó ń là? Ó yẹ ká dúpẹ́ ni o.
Ọlọ́run ṣeun, mo tiẹ̀ dúpẹ́, èmi lọ lọ́pẹ́. Ọlọ́run má jẹ́ ń dáràn kí n fojú sunkún adúrú ilé. Nígbà tí ìyàwó ẹ̀ tó dé jọ̀nà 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 báyìí fẹ́nu ẹ̀ sọ ìròyìn tó ro.
Màmí ẹ wo, inú ń bí mi, inú ń bí mi. Ẹ wo lọ́jọ́ yẹn kò mo dé báyìí kò tiẹ̀ jẹ́ kí n wọlé, kò jẹ́ n sọ̀rọ̀. Tó ẹ bá bóyá pakuru mọ́ mi, tó bá pẹ́ mo dúró máa nà mí nà.
Ẹ mọ́ mi, ṣe rí kò sí ni bí ṣe ní ríàtì mo ṣe ríàtì báyẹn ń jọ yẹn. Ṣe mọ̀ títò gbogbo ẹ̀ ṣẹlẹ̀ gbàtí mi dẹ́ mọ́ kankan, èmi gan ló yẹ kí n máa dúpẹ́ jù. Ṣe mọ̀ irúkọ tó ṣẹlẹ̀ yẹn, tá gbogbo yìí lọ yẹn tí ò bá wọlé tá a bá rí mọ́, tá ló máa wá sí lọ́dọ̀ ọ̀dọ̀ mi náà ló máa wá sí. Kọ́ má tiẹ̀ lólu ẹ lọ fìyàwó ẹ̀ ṣòwò.
Àáwì bẹ́ẹ̀ o.
Nǹkan tẹ́ pé lọ́jọ́ yẹn màmí, tẹ́ bá rí àwọn táwọn pípù yìí kó bá ṣe pọ̀, ẹ̀rọ Ọlọ́run máa bà yín. Ọpẹ́lọpẹ́ àwọn kan tó ń pe àwọn fámìlì wọn, wọ́n fẹ́ wá sọ ransom àní àwọn ọlọ́pàá tó kó dání lọ́ yìnbọn tí gbogbo àwọn pípù yẹn fi túká ta fi ráyè escape.
Ẹ ṣábà mi bẹ̀ kó má bínú.
Mo wá dé kò tí ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o tí mi ò fojú sunkún ọmọ.
Wo mi ẹ lè ṣe gan ma. Ẹ ṣe ma.
Kó wá gbẹ́rù ẹ̀ kó tẹ̀ lọ́kọ̀ ẹ̀ lórí báyìí.
Báàgì ẹ̀ ló ti Ẹ jẹ́ gbé báàgì ẹ̀ wá kẹ́ máa múra yín lọ.
Àìdálé mo sún lé wa o.
Oh, madam, congratulations. That's your result.
Excuse me, congratulations.
You were 6 weeks pregnant.
Pregnant?
Yes.
I'm so sorry. Are you sure there's no mix-up in this name?
Madam, ṣé ń doubt wa ni? Tẹ́ bá jẹ́ ń doubt wa, ẹ lè lọ sí another hospital kẹ́ lọ ṣe test.
6 weeks pregnant.
But ṣé kò sí?
No, it's fine. Thank you.
Congratulations.
Ẹ ṣé gan.
Ẹ aunty. Ẹ má pẹ́ wá wá sí antenatal o, a máa retí yín.
It's fine.
All right.
Thank you.
Ẹ take care.
Congratulations. Bye. Nurse Titi, Woman tó wà ní ward B yẹn, ṣó ti attend sí?
Ma? Ṣé màmá àgbàlagbà yẹn àbí?
Màmá kúkúrú yẹn ló tún bí mi. Woman tó wà ní ward B.
Ok, bẹ́ẹ̀ ni wọ́n ti ń feel better.
Okay, so she's good now, right?
Bẹ́ẹ̀ ni wọ́n ti jẹun.
All right, thank you so much.
Yes ma.
All right.
Yes ma.
Náà lè wọ ṣọtí, wọ́n ṣàwọn ṣó started ṣá.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé wọ́n kò wọ́ sí?
Orí tiẹ̀ ni. Ó ga. Ọlọ́run ṣàjà tó ẹ. Èmi gan fẹ́ máa Benz lọ́dún yìí.
Àmì, èmi gan fẹ́ wá Range.
It is well. All right, so take care. Sure. Daddy, thanks for coming. I miss you already.
How far?
How you dey? Oh, I want fine baby.
Thank you.
Thank you very much.
Which of you is bearing Toyin? Of course, èmi ní Tóyìn, ṣé kò sí o?
Wow. So Tóyìn tó ní ká bá yẹn lélẹ̀.
Òun ni Tóyìn tá à ń wá Ọlọ́run.
Bá mi wí, ejò kí ni mo ṣe? Mi ò wò bóyá mo ṣe anybody. Àbí kí lẹ fẹ́ bá mi wí fún ẹgbàá mi èèyàn ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Àbí ẹ jọ uncle, ṣe bọ́kùnrin lẹ́yìn? Ṣọ́rọ̀ ilé ayé wa gbé ọ̀rọ̀ ilé ayé yìí ojú mo fẹ́ ṣe mi ò ṣe kó gbà kó dìjà ni àbúrò wa bá wí bá wí ẹ̀ fọ́ ni.
Ṣé bóbìnrin tiẹ̀ làwọn?
Àwọn tí ọjọ́ lesbian.
Kọ́ tiẹ̀ sọ pé ọkùnrin làwọn, wọn ní kẹ́ bá wa wí ládùúgbò wa, ṣé fẹ́ máa raz wa ni.
I don't laugh, I don't smile. Whenever I cry, my enemy them will cry. Now, you are fún ní kíní ẹ̀.
Ó yá.
Do that thing! Do that thing!
You! Tí bá ṣe pé mo kàn ló tọ́ lọ́rùn tàná bí, ó yẹ kí bọ́ọ̀sì ẹ̀ dì í.
Ẹ jẹ́ ewu tàná mi, ewu tàná mi.
Tójú bọ́lẹ̀ bẹ́ẹ̀ náà. Tójú bọ́lẹ̀.
Ẹ bá ti sọ pé ẹ bá ti sọ pé ẹ bá wí báyìí.
Move it, move it. Ginger, move it. Move it.
Ẹ bá wí o, wọ́n ti bá wí lóòótọ́, wọ́n ti bá wí Tóyìn. Tóyìn! Tóyìn!
Please, please.
Yeah, mo kú ọ. Ẹ wọ́n ti go tell this girl padà now.
Stand up, please. Ta la fẹ́ pè?
Olúwa.
Ta ni ká pè? Ta la fẹ́ pè?
Why she come today? Ló yẹ kó bẹ̀rẹ̀.
Kò séyàn kankan lé morúkọ.
Why she come today? She for not come tomorrow.
Ta la máa pè? Tóyìn, stand up.
Èmi mọ̀ ọmọ títí òfin ìgbà tó ìjọ torí Ọlọ́run ṣàánú mi má bàa yé mi jẹ́ mo fọlọ́.
Ẹgbà wa, ẹgbà wa, àwọn wo lè ẹgbà wa.
Mo kú ọ.
Tóyìn, jọ jọ.
Tóyìn dúró.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, wàhálà wà o. Wàhálà wà. Ètí ìbéèrè pé wàhálà wo bóyá kò ṣàtì ẹ̀ ń wò.
Jóná, kí ni wàhálà báyìí?
Wàhálà kìíní. Mo ti lóyún.
That's a good one.
Ẹ máa gbọ́ lára bóyá ń sọ̀rọ̀. Olóyún. Ìwọ tó wà nílé ọkọ, ṣé yẹ kó máa kọminú lórí pé olóyún? Tó bá lóyún dùnú ẹni mà.
Ó jẹ́ fi wá sí suspense. Kí ló ṣẹlẹ̀ gangan tí o sọ pé kò lè yé wa? Láyé wa ká gbọ́.
Tí ẹ má dá lóhùn jàre, ọmọ ní eré ìgbéyàwó náà. Kí ni kò lè yé wa, kò lè yé wa tó ń tẹnumọ́? Téèyàn bá lóyún máa ń bímọ ni.
Ẹ ṣe fẹ́ gbọ́, ṣé kí n sòótọ́ fún yín, kí n jẹ́wọ́ fún yín? Ọkọ mi kọ́ ló lóyún.
Eh?
Ọkọ mi kọ́ ló lóyún.
Jesus Christ of Nazareth. Are you serious?
Damn serious.
Ta ló wá lóyún then?
Ẹ ṣé bó máa ṣe ń bí ọmọ nìyẹn ẹ̀yin ọ̀rẹ́ mi. In fact, ẹ tiẹ̀ sínú fíìmù yẹn rárá. Gbogbo nǹkan tí mo bá ń sọ ń sìn, Bọ́sẹ̀ máa understand.
Ẹ́
Kí ni àá? Ṣé kí n má sọ̀rọ̀ ní Bọ́sẹ̀? Kí ni àá ń sìn tó ń sọ? Jọ jẹ́ kí n sọ̀rọ̀ jọ torí Ọlọ́run. Má pòun máa ogo mi lẹ́nu rárá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, máa nǹkan wà ní compound wa. Mr. Lanre la máa ń pè. Ṣe rí ìyàwó máa yẹn? Àtìgbà tí mo ti gbọ́ pé ọkọ mi tó sí ìyàwó máa yẹn báyìí, ìgbà yẹn lèmi àtọkọ mi ti bẹ̀rẹ̀ sí ní misunderstanding nílé. Lèmi àtọkọ mi ti di cat and rat tẹ́ pé àti ẹ̀kí fẹ́ fojú ríra wa. As a matter of fact, mi ò jẹ́ kọ́kọ́ mi jẹ́ kó ṣí mi láṣọ sókè báyìí. Láti ìgbà yẹn, ọkọ mi ò bá mi ṣe anything. Ló bá dijọ́ àwọn Bọ́sẹ̀ bá ní òkè o, ká wá lọ ṣe fàájì, ká tiẹ̀ jáde, ká tiẹ̀ lọ múnú ara wa dùn ún. Bá ní òkè o, kémi náà má fi rònú ṣe rà mí léṣe sínú ilé. Bàbá débẹ̀, bí mo ṣe rí màá yìí nìyẹn. Mo bá dẹ̀ explain fáwọn Bọ́sẹ̀ pé mo máa ń yẹ rí o, compound mi kan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ló bá ní kí n lọ ṣe sí màá yẹn pé after all, ṣebí ọkọ tèmi náà ṣe sí ìyàwó ẹ̀, kémi náà vice versa, pé do me I do you, God no dey vex. Mo dẹ̀ ní mi ò fẹ́, spirit mi ò ṣe, mi ò fẹ́. Wọ́n bá ṣáà tì mí tì mí tì mí. Mo bá gbà fún wọn o. Tí n bá sọ fún yín pé àjọṣepọ̀ alẹ́ ọjọ́ yẹn olódò.
Ní sùúrù náà, tẹ̀ ní sùúrù, èwo ni bọ́sẹ̀ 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 orí burúkú tí gbogbo yín pè? Ẹ̀ẹ́dẹ̀ fáwọn òṣì balẹ̀. Wo bí wo bí wo bí náà lára. Má sọ fún mi pé ọ̀rọ̀ ọjọ́ yẹn, ọ̀rọ̀ eré ọwọ́ lásán, ká ṣeré ọwọ́, ká kàn ṣeré ọwọ́, ká play ludo láàárín ara wa, òun ló doyún inú ẹ̀. Ṣé bọ́sẹ̀ ló yẹ kẹ́ máa pè lásìkò yìí, àbí solution nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá máa ṣe tí nǹkan tó wà nílẹ̀ yìí gangan? Ẹ̀ẹ́dẹ̀ ń pariwo bọ́sẹ̀.
Ok o, kí wàá ní solution náà?
Ọ̀rọ̀ yóò lè nà án. Kí ló dé tẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kò tiẹ̀ le rárá, very simple thing. Ọ̀rẹ́, ṣèbí ilé ọkọ ló wà. Ẹ ó dẹ̀ lóyún. Wọ́n dẹ̀ gbé fọ́kọ ẹ.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ṣé big D wà ní?
Kí n gbé fọ́kọ mi.
Ẹjọ́ ẹ̀yin ọlọ́pàá, bí àlàyé tí mò ń ṣe fún yín. Mi ò ní láti rò lẹ́ẹ̀mejì. Ó dá mi lójú gbangba ni mo mọ ibi tí ikú ìyàwó mi ti wá. Torí mo ní evidence tó pọ̀. As a matter of fact gan, mo lè mú fóònù mi kí n bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ fún yín láti bí tẹ́ bá mind.
Ok, kò sí problem. Tẹ́ bá ti ní any evidence tó dájú, ó máa help àwa náà fún investigation tá a fẹ́ ṣe ni. Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ ní lọ́wọ́ ni, kò sí problem, ó máa help wa.
Sir, àwa náà wá síbàyí láti wá arrest yín. But a kò invite yín sí station wa so that gbogbo àwọn information tẹ́ ní yẹn á lè help wa pẹ̀lú àwọn investigation wa. Ṣó yé yín?
Mo understand.
Ẹ wo ẹ̀yin ọlọ́pàá, káwọn èèyàn tó wá sádùúgbò wa kọ́ wá pààyàn síbí, àwa gan ò save. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní láti ṣiṣẹ́ yìí, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, a máa ṣiṣẹ́ wa.
Ok, ẹ jẹ́ kí n kàn mú nǹkan nulẹ̀ kí n lè máa tẹ̀lé yín lọ.
Alright, kò sí problem, ẹ make it snappy.
Àwa gan ò save o.
Ọlọ́gbọ́n ayé ẹ̀ kò yé gbé lówe lówe lálùlù àgìdì ń gbó. Iná ò máa níjó ní kànga ẹ̀ ọ́.
Wọ́n ti ń bọ̀, wọ́n ń bọ̀ sá.
Are you Mr. Bode?
You are under arrest.
Under arrest?
Yes, for a case of murder.
Case of murder?
Yeah.
Murderer?
Ẹ má sọ anything bẹ́ẹ̀, ó yẹ ká kó sí lẹ́sẹ̀ náà bọ́wọ́. But because of your status, so you have to remain silent. Anything you say will be used against you in the court of law.
Yes. Uncle, ẹ cooperate gẹ́gẹ́ bó ṣe sọ yẹn.
Torí pé ó yẹ ká kó sí yín lọ́wọ́ àtẹ̀sẹ̀ ni. But look yín àti pé bẹ́ẹ̀ rí àfẹ́ disgrace yín ní street yẹn. So ẹ mú.
It's all right. Excuse me, but can she come alone?
Yeah, she can.
Of course I'll do that. Sorry, where's your station? Ẹ ń wo ni station wọn? Ń wo ni station yìí?
Ah ah, ní ìwọ irú ẹ̀, ìwọ wá ń sọ pọ́kọ tèmi fún ọ lóyún, ó tí ẹ̀ wù ẹ́ kó wo mi ni. Ṣé ó rò bóyá ọkọ mi ò ní taste? Láàrin tèmi ò lè gun orí ẹ̀, ó wo mi ni, ó wo orí ẹran tó máa ń jẹ ni. Láàrin sọ̀rọ̀ náà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má fi mi ní mu wọn jẹ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kí lẹ̀ ń sọ tó ń dùn lẹ́nu yín gan-an? Ẹ ọkọ yín ló dúró, ẹ bi wọ́n léèrè. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan lẹ fún mi lóyún tó wà nù mí ni? Oh, anyways, evidence wà tó máa proof pé ọkọ yín gangan ló fún mi lóyún. Àbí ṣé ẹ̀yin gan fúnra yín ṣe ẹ̀rí fídíò yẹn wò ni?
Evidence òṣìwò, evidence ìranù wo ni?
Ẹ my dear, ó mọ tó ṣẹ̀ṣẹ̀ lẹ́ni. Mo kàn ríra mi bẹ́ẹ̀ ṣàmúṣà ríra mi nínú fídíò yẹn.
Ibi ibẹ̀ yẹn. Ó yá.
Ó yá náà.
Ya bí ibi. Ṣó wọlé?
Ó yá náà.
Gbé dúró yabẹ̀ yẹn ibẹ̀ yẹn.
Chief, ẹ̀yin náà ṣe dáadáa náà.
Gbé dúró náà.
Ó yá ẹ, mo ti yá ó yá.
Gbé dúró ókè mi, èmi náà máa ṣe tèmi.
Ó yá, chief, ẹ̀yin náà ṣe dáadáa náà.
Ẹ jẹ́ ẹ dúró ó tó. Ó yá gbé dúró.
Ó yá náà, ó yá, ìwọ náà bá wọn ṣe dáadáa, èmi náà máa ṣe tè. Ó yá.
Ó yá ṣe.
Ó yá náà.
Ókè náà.
Ó yá. Ó yá.
Ó yá yà yà dáadáa.
Ẹ ó yá, ẹ̀yin náà bá wọn ṣe dáadáa.
Ẹ gbé dúró, ṣó ti dúró. Ó yá dà sí ní sùúrù. Ó ti tó, ẹ jẹ́ n ṣe tèmi, ó tó. Ooo, a ní ó yá bí ibi. Ṣó ti wọ bẹ̀? Ṣó débẹ̀? Béèrè, ṣó débẹ̀?
Ọ̀rẹ́ mi, bá wọn fi sáǹgù yẹn kó wo áńgù yẹn.
Ó wà bẹ́ẹ̀ o.
Ah, Láàrin, ìwọ wo fídíò, ṣé ìwọ àbẹ̀ ọ̀rẹ́ ń tó jọ ẹ́?
Tí ẹ kò yé mi,
Sọ̀rọ̀, ọ̀rẹ́ ń tó jọ ẹ́ ni.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ náà.
mo ríra mi bẹ́ẹ̀.
Òṣìṣẹ́ tí wàá rí sìn. Kódà àǹtí Lára fi fídíò fi wọ̀n mí. Wọ́n fi wọ̀n mí bọ́kọ yín ṣe ń jí wọn jí wọn jí wọn báyìí.
Ọ̀rọ̀ òṣìwò lẹ́yìn sọ kò bá máa jí, ó mú ẹ kó gbéra ẹ lẹ́kọ̀ọ́ useless ẹ ní.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé rí?
Ó mú ẹ láti gbé ara ẹ wá kó lù ẹsẹ̀ jẹ̀ níwò.
Èmi.
Ọkọ mi ò ní oyún kankan gbà tó ti gbọ́.
Anyways, ṣé ẹ fẹ́ gbọ́? Èmi gan bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, ojú ń tì mí. Torí kò ń ṣerú mi lè kán báǹdì nǹkan tó ṣẹlẹ̀. Èmi tí ò bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ tó ní ká wá wò ó.
Kí ló ń ṣẹlẹ̀ gan láti ẹ̀kọ́ tá ti ń rìn rìn? Ẹ̀ àrí báyìí estate yìí, èmi ò ríro eléyìí rí o.
Ó ti mọ̀ pé estate lọ́dọ̀ wa ń bí but wọ́n máa rí
Bí ẹ ká rìn síwájú.
àbí kí ló fi.
Èmi I can't. A kò dúró tẹ̀ nǹkan àrí bike, owó ti sú èmi o.
Olùgbàlà ní mẹ́ta lọ́kan, Olùgbàlà, Olùgbàlà.
Kí ló ń ṣẹlẹ̀ estate yìí gan ó lágbára.
Ó ti mọ̀ pé estate wa bó ṣe máa ń rí nìyẹn, àmọ́ bóyá ká dẹ̀ rìn síwájú.
Olùgbàlà ní bàbá, ní bàbá,
Èmi as I dey so, I
Ẹ nà án.
olùgbàlà, olùgbàlà ní ọmọ lọ́mọ rẹ̀, olùgbàlà.
no go anywhere again. Ibi tí máa rọra dúró sí jẹ́jẹ́ lélẹ̀ mi lè wọ́n ìkọ́lẹ̀ pọ̀ ń bọ̀ nísàlẹ̀ sàlẹ̀.
Yé
Kò dẹ̀ lè rí wa o.
Kò lè rí wa.
Michael mi o,
Ó máa ṣe o.
àlàáfíà fún yín o.
Ah, àlàáfíà fún yín o.
Sìstá mi nínú Olúwa, ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run?
Ṣé èmi?
Ẹ̀yin ni o.
Of course, mo nígbàgbọ́, I'm a Christian.
Hallelujah,
Hallelujah.
hallelujah. Ẹ̀mí Ọlọ́run ní tí ẹ bá ní oyún, ẹ kò gbọdọ̀ ṣẹ́ o.
Ah, kì í má ṣẹ́yún.
Hey.
Ó ti yé mi, ó ti yé mi.
Etí yín mélòó?
Méjì ni.
Kí lẹ máa fi ń gbọ́?
A fi ń gbọ́rọ̀ ni.
Ó ní tí ẹ bá wá ní oyún yìí tí òun sọ yín láyọ̀ àti àlàáfíà, ẹ kò gbọdọ̀ gbé ọmọ ọba fún Ọ̀ṣun o.
Ó ti yé mi, ó yé mi alàgbà.
Yéè bàbá, ògo ni forúkọ rẹ̀. Ẹ gbádùn mi. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ náà. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́ èké kiri. Hallelujah.
Ẹ ṣé alàgbà, ẹ ṣé o.
Olùgbàlà, olùgbàlà ní bàbá, ní bàbá, ní bàbá.
Ṣé kìí ṣe àwọn fake prophecy ẹlẹ́yìn?
Àti fake àti original. Ó ṣáà ti gbọ́ message tán fún ẹ. Owó ẹ ló kù sí.
Ewo ti rí ìsìn àkàgbọ́ bá mi. Anyway, mo kàn ní kí n sọ fún yín ni o, ọkọ yín òun ló lóyún inú mi. Bí mo lè ṣe wà yìí, mi ò ready àti gbóyún mi fún anybody. Ọkọ yín ló lóyún, kò jù báyẹn lọ. Ẹ ṣé o.
Ẹ wo àǹtí Tùnú, dájú wa ṣé iná ti wá rí sìn? Kó tí èyí náà ṣókù díẹ̀ káàtó kódà nílé sílé.
Láàrin, Láàrin níwọ so ìwọ ń wo obìnrin mi, ìwọ ń wo obìnrin mi nínú kọ́ńpánì débi pé wọ́n ń gorí ara yín. Ah, wò wá rí mi wò bí ìràn, wàá gbádùn mi, ṣọ́nà lójú tì mí.
Oníranù, oníṣekúṣe. Ojú gbà mí tì fún ẹ. Níwọ.
Sorry, ẹ káàsán ma.
Ẹ káàsán jàre bàbá mi.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni Mrs. Ìtùnú.
Èmi ni.
You are under arrest.
Kí ló ṣe?
Fún murder case.
Ẹ́ murder case kẹ̀. Mi ṣe nǹkan kan.
Ẹ madam, ìbádàkẹ́ respect ara yín, kẹ́ dẹ̀ cooperate pẹ̀lú wa, because anything tẹ́ bá sọ ń bí báyìí, ó lè takò yín lófin, so please respect yourself.
Ẹ máa bá iná.
Ó yá.
Madam, ẹ respect ara yín o. Please, sorry. Ẹ jọ̀ọ́. Ẹ respect ara yín o. Move.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ jọ̀ọ́, kí ni police station yín yẹn náà?
Madam,
Jíbádé, kí ló lè ṣẹlẹ̀? Lọ́yà mi jẹ́ kó yé mi pé ìwọ ló wà ní bó ṣe àrẹ́sì ìyàwó mi. Kí ló lè ṣẹlẹ̀?
Èmi ni mo wà ń di ẹ̀ lóòótọ́.
Kí ló dé?
Yeah. Ó máa rí bẹ́ẹ̀ nítorí pé mi mọ àṣírí tí ẹnì kankan ò lérò pé mi mọ̀. Ìyàwó mi rí ìyàwó ẹ̀ nígbà tí ó lọ ṣàgbèrè lọ́dọ̀ chief.
Wo àǹtí Tùnú, ẹ káàárọ̀ ma. Ẹ kọjọ́ mẹ́ta. Wọ́n ò pẹ́ ti ṣetán ní sá.
Rogun orí pé mo ti rẹ́ẹ̀dì báyìí, o mọ̀ pé mo ti pẹ́ àgbẹ̀ about three times.
Ìyàwó mi wá rí. Bẹ́ẹ̀ ni. Ìyàwó ẹ̀ wá ní lọ́kàn pé bóyá ìyàwó mi ti sọ̀rọ̀ yẹn fèmí pé mi ti sọ fún ẹ, bóyá yẹn ló fàjà yín tẹ̀ jà of recent. Èmi ò dẹ̀ bẹ́ẹ̀ sọ nǹkan kan àbí mo bá ẹ sọ anything.
Ìyàwó mi àti chief ló pa ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni. Débi pé wọ́n bribe ìyàwó mi pẹ̀lú ₦1 million tí wọ́n fún. So ìyàwó ẹ̀ àti chief àwọn ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n pa ìyàwó mi because ìyàwó mi ti fọ̀ sí nǹkan yìí kó lè fẹ́ ṣẹlẹ̀. Ló ṣe ní kí n máa record gbogbo conversation àwọn. Yeah, baby.
Hello there. Hello. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó record ẹ báyìí báyìí.
Ah, okay, kí n record. Hold on, hold on. Okay. Yeah, mo ti tẹ record sí.
Ṣo lè believe pé ìgbà tí mo wọnú yàrá ọ̀gá mi, mo ká Ìtùnú ìyàwó Bọ̀dá Láńre nínú hotel pẹ̀lú ọ̀gá mi nínú room.
Jọ repeat nǹkan tó sọ.
Mo ká Ìtùnú ìyàwó Bọ̀dá Láńre nínú hotel pẹ̀lú ọ̀gá mi.
Orí Ìtùnú kẹ̀.
Ìtùnú kan náà, ìyàwó Bọ̀dá Láńre.
Wonderful. Ẹ̀ẹ́n. Ojú ò máa ṣe fi mọ̀ wá ìdá o.
Bẹ́ẹ̀ ni, jọ̀ọ́ ọkọ mi, torí Ọlọ́run, mi ì fẹ́ sọ fún anybody, àmọ́ mi ì mọ̀kọ́ tó lè ṣẹlẹ̀ nítorí Ọlọ́run ni mo ṣe ní pé kó record ọ̀rọ̀ yìí, jọ̀ọ́.
Yeah, mo ń record everything already.
Ó dà ẹ, mo ti gbọ́, mo ti gbọ́. Okay there, okay, take care, máa pẹ́ padà, máa pẹ́ padà.
All right, all right. Níjọ́ yẹn náà lọ́hùn tó ṣàlàyé gbogbo everything fún mi pátápátá, mo lè play fún ẹ sìn. So báyìí kí n parọ́ fún ẹ, ìyàwó ẹ àti chief ni wọ́n pa ìyàwó mi, so ìyàwó ẹ máa ṣẹ̀wọ̀n. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi kún.
Wo bí kò possible nǹkan tó sọ yẹn tó because mo trust ìyàwó mi gidi gan.
Báwo ni mo ṣe máa fi nǹkan bẹ́ẹ̀ ṣe lè jọ tó rẹ lọ sọ fún mi? Ṣé wọ́n máa ń fi mo dákú ṣeré ńlọrin ni? I'm serious about it. Tí o bá ti padà lọ sí station, béèrè lọ́wọ́ ìyàwó ẹ pé ṣé ó ṣàgbèrè pẹ̀lú chief àbí kò ṣàgbèrè pẹ̀lú chief. Nínú ọ̀rọ̀ ẹ̀, nínú ojú ẹ̀, nínú ohun ẹ̀, wàá mọ̀ náà. Bóyá rọ̀ ni mò ń pa àbótọ́.
Ó jọ gàtí kò jọ gàtí náà, ẹ dùn náà. Màmá, ṣe rí èmi gan mo ń wo kíní kan ṣàkún ọ̀rọ̀ yẹn láti fi jọ́ mẹ́ta, ṣé get me sin bẹ́ẹ̀ kí ni ìbádá tó yẹ pé màmá Tùnú gangan fún rẹ̀ báwọn àbí báyìí kọ́ lè fojú ara wọn rí àbí kọ́ lè fi tí ara wọn gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So àṣé ajá lásán ni tí mo gbé sílé.
Ajá gan better ìyàwó ẹ̀, in case you don't know. Ajá ó better ìyàwó ẹ̀.
Ah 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 ah, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́, má sọ bẹ́ẹ̀, jẹ́ ká bẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀. Jọ bàbá mi, ká tiẹ̀ má jẹ́ òde kóòtù rárá, ẹ bá mi ṣe kókó ní sẹ́ẹ̀lì, dákun torí Ọlọ́run.
Imú mà níkà o.
Màmá, ẹ má disturb ara yín, ó máa ṣẹ̀wọ̀n. Ẹnikẹ́ni tó bá ti pààyàn, pípa ló máa pa. Èmi máa dúró tì débẹ̀, máa sìn débẹ̀, wọ́n máa yẹgi fún mi. Àṣírí ni mo sọ fún yín yẹn, ẹ sọ fáwọn òbí ẹ̀ kọ́ lọ bímọ mi o, eléyìí ti lọ.
Ó wí báwọn.
Madam Ìtùnú, ó ní o mọ máà tó wà níwájú ẹ̀.
Mi ò rí wọn rí.
No, ẹ wojú mi, ẹ sọ fún mi pé ẹ mọ máa yìí rí.
Mi ò mọ̀ wọ́n rí bí kankan.
Ẹ ṣọ ẹ ẹ̀ẹ́dẹ̀jọ travel rí.
Ah, mo ní mi ò mọ̀yàn rí, ẹni pé ká jọ travel, ẹ gbọ́ ṣó mi mọ̀ yín rí? Mi rí wọn rí, ṣàpàdé rí ni.
I see. Mo rí lójú yín ṣe dá. Please, can I have your phone, please?
Kí ló ṣẹlẹ̀?
Give me your phone! What do you mean?
Please, sir, can I have your number?
Ní agbára Ọlọ́run sir.
Okay, please let me have your number.
080, sir.
080.
33.
33.
00.
00.
76.
76.
19.
19.
2001 mo ti gbà.
Please, ta ló ń jẹ́ dry cleaner?
Ẹ dry cleaner náà ni.
Stop joking with me! Where is dry cleaner?
Dry cleaner mi náà ni, dry cleaner àbí dry cleaner mi náà ni.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ wá bí ìjà rẹ̀ torí tọ́lọ́.
Okay.
Mi ní láyìn lóògùn. Olódùmarè ń gbọ́. Èmi náà fi dry cleaner store orúkọ ẹ̀. Èmi ni dry cleaner. Bóyá kọ́kọ́ ẹ máa mọ àlejò ṣèṣe yẹn. Ẹ sà, ẹ ti pọ́n mi lé. Gbà tẹ wá sílé, tẹ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, kò ságbára tí mo lè sà. Yes, when authority is talking, nothing. Ọmọ tó bá dí àwọn ọlọ́pàá bí ìgbà tí ilé ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣẹ́rí ọmọbìnrin tó jókòó yìí àti ń bá ọ̀rọ̀ eré ìfẹ́ wa bọ́ sìn ọdún keje rèé o. Gbogbo náà dandan tó ń sọ fún mi pé òun ọmọ mi rí, òun rí mi rí yẹn, ó rí mi pa jù.
Okay.
Ẹ sà, lọ́jọ́ tá a jọ rìnrìn àjò tá à ń sọ yìí.
Okay.
Ọmọbìnrin olóògbé yìí ó ti ń bá mi ṣe sọdún karùn-ún ni. Ọkọ ẹ mọ̀, kò sí nǹkan táwọn èèyàn sọ fún tán.
Okay. Girlfriend yín lòun náà.
At all. She's my PA.
Okay.
Ó dẹ̀ mọ̀ yìí pé nothing. Anywhere tá a bá lọ máa wá yàrá ẹ̀ máa wá yàrá mi. This particular day yìí kò mọ̀ pé máa nálejò.
Okay.
The following morning she came to my room to come and tell me pé ah, appointment ta ní o, time ti lọ.
Okay.
Ni wọ́n ríra wọn. Ìyẹn shock láti rí òun náà shock láti.
Bí ìgbà tí wọ́n ti mọra wọn rí.
Bí ìgbà kọ́sà.
Àwọn méjèèjì ti mọra wọn tẹ́lẹ̀.
Àǹtí lágbájá yẹn dárúkọ ẹ̀. After tí yẹn tí mo sọ, mo ní mo ti rẹ́rìí pé màá join in the next 2 minutes, pé mo ṣàrí pé mo ti múra. Mo á ń béèrè pé ṣé ẹ mọ́ra ni? Ah, ó láyé mo ti bàjẹ́, mo kí ló bẹ̀ láyé jẹ́?
Okay.
Ẹni tó ń lọ yìí o, ọkọ wọn àti ọkọ títí ẹni yẹn pé tight friend ni wọ́n.
Ọ̀rẹ́ làwọn méjèèjì.
Wọ́n dẹ́mi wọ pẹ̀lú òun náà ọ̀rẹ́ ní ló bá ní ha yé kíní kan bá ṣe sọ àṣírí tún náà wá tí wọ́n yẹ pé kó má bàa sọ̀rọ̀ bí èmi ni I will go and meet her.
Torí ẹ̀ lẹ ṣe settle ẹ̀ pẹ̀lú ₦1 million.
Yes, I spoke with her.
Okay.
Mo dẹ̀ sọ fún pé mi ò fẹ́ kẹ́nikẹ́ni gbọ́ anything, pé I don't mind láti fún ní ọkàn. Ó ní that tí mi bá fún un anything òun ò ní sọ. Mo ní well, mo ti pinnu lẹ́mìí mi, I will give you.
Okay, torí pé secret tó wà láàárín ẹ̀yin méjèèjì tẹ ní kó keep tẹ fún ₦1 million fún, ó ti wá leak out, torí ẹ̀ lẹ ṣe ní kán pa.
Èmi mi ò ní kán pa. Truly, I sent some people to him. Mo obìnrin jẹ́ ẹni tí mo rán. Mo lágbájá lọ bá ọmọbìnrin yìí. Ohun tí mo ní kó má sọ ti sọ, ẹ gba ₦1 million mi fún lọ́wọ́ ẹ̀. Ẹ gbà lọ́wọ́ mi, ẹ wo jẹun tó mi. Mo fẹ́ kẹ́ wojú yẹn dáadáa. Ẹ nà kẹ́ gba omi fún mi lọ́wọ́ ẹ̀. Kí mo rí? Ẹ nà kẹ́ gba owó mi fún mi lọ́wọ́ ẹ̀.
Kánà.
Ẹ bá wí gidi gan seriously o. Okay?
Okay sir, bàbá, but ẹ jọ̀ọ́ jẹ́ kí ṣùgbọ́n kó kí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Orí rẹ̀ ló dàrú, torí ẹ̀ ò bá dàrú wo ní bá mi sọ̀rọ̀ tó sọ yẹ kí n da right lórí ni.
Bàbá ò torí Ọlọ́run, à ń sí ọmọ ni.
I'm sorry.
Bóyá wà ẹ́, àwa máa nà débi pé kò ní dára ẹ̀ mọ́,
Àkóyè àwọn dára mi náà ni.
kò ní mọ àwọn tó ń nà.
Bookie Smart, tó bá kọ̀ láti lọ ṣe kó gbá mi láago. Èmi ò ṣe transfer o. I don't do it.
Oh, it's a pillion van. Well, move it, let's go. Ginger.
Mi sọ pé kí wọ́n pa ẹni ilé wa mọ̀ nípa pípa, I don't know. Ẹ kí ni wọ́n ń purọ́ fáwọn ọlọ́pàá fún so tọ́nà?
Case meeting náà lẹ́yìn méjèèjì.
Yes.
Tẹ bá màdúrà gbà, ẹ má gbà o. Tẹ bá ní lọ́ọ̀yà látọ̀run, ẹ invite ẹ. Kódà tẹ bá ní lọ́ọ̀yà tó jẹ́ SAN láti Amẹ́ríkà, ẹ pè wá láti wá rojọ́ nípa case kò lè win nítorí wípé ẹ̀yin méjèèjì lẹ pa obìnrin yẹn, ẹ dẹ̀ máa jẹ̀yà ẹ̀.
Èmi ò pààyàn o, èmi ò pààyàn o.
Wọ́n tún bẹ́ẹ̀ sọ, ó ṣe gbọ́n náà wí.
Wọ́n náà bá lọ mú lọ́ọ̀yà wá láti sánmọ̀ àbí lamẹ́ríkà, a lè bọ́nú ẹ̀. Ẹ̀bẹ̀ kan tí máa bẹ ìjọba àjẹpá méjì ìfẹ́ tá a ti ń bá bọ̀ yẹn, máa bẹ ìjọba kan ra fúwá sínú yàrá kan náà, àjọ lọ rust síbẹ̀ ní.
Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni?
Kò sí wàhálà, a máa jọ pàdé ní court. Bọ́n mo mọ̀ wípé kẹ́ ẹ lọ gbé.
Gbogbo ilé tó sọ sà, gbogbo ilé tó sọ yìí lọ́dọ̀ ló sọ ọkọ̀ wọn ti lé wọn jáde kí ni kò pé bá ṣe máa ṣe ilé ayé wò sí wọn lókè èmi ní drákínà.
Kò tiẹ̀ sí wàhálà.
Àtijọ́ dáná lé.
Ẹ̀yin méjèèjì
ẹjọ́ máa rawọ́ ẹ̀bẹ̀ sí Jésù kó lọ́wọ́.
Nígbà mìíràn láyé, ibi tá ń lọ kò jìnnà, ibi tá ń yà sí ló máa pọ̀. Nígbà mìíràn.
Yeah, stop there.
Àṣẹ̀dá.
You under arrest.
Ẹ ní sùúrù.
If you move, I delete you. Tó bá bílí po smart, má fi bọ́n fọ́ gbẹ́sẹ̀ dànù. Let me have the key. Oya.
Mi ìmọ̀ yín.
Shut up, move!
Abẹ́ta kò ṣe normal or else.
Oya, move.
Dẹ̀ take it easy.
Move!
Kí ló tó wojú mi? Ṣé mo mọ̀ yẹ́ rí ni? Ọgbẹ́ni, move!
Slay.
Tí o bá ṣe normal, kẹ́ fọ́ lẹ́sẹ̀.
Ìtùnú, báwo ló ṣe jẹ́? Kí ló ṣe ṣẹlẹ̀ ẹ́ tí gbogbo ẹ̀ wá di nǹkan tó di wípé o wá wà lẹ́wọ̀n báyìí? Kí ló ṣẹlẹ̀ ẹ́?
Màámi, ẹ̀yin lẹ fà á.
Èmi báwo?
Àmọ̀ràn yín náà ni mo tẹ̀lé.
Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ẹ́? Ìtùnú, ìjọ́ wo ló fẹ́ máa rìn kiri tó fẹ́ máa wà ń tẹ́ máa jẹ tẹ́ máa mú báyìí ẹ́? Ìyẹn ti pọ̀ jù. Tí nǹkan bá rí báyìí, àwọn ẹgbẹ́ wọn ti mọ ohun tó ń ṣe sí, wọ́n mọ ọgbọ́n tó ń dá sí ẹ́. Ìwọ tí ẹ̀ ronú débẹ̀ kò dọ́gbọ́n sí rárá.
Màámi, kò yé mi. Ọgbọ́n wo ni wọ́n tún dá sí?
Àwọn ẹgbẹ́ bí nǹkan bá rí báyìí, wọ́n ti mọ ọgbọ́n tó ń dá sí, tó yẹ kó ní kálukú wọn máa ti pa gbogbo ẹ̀ pọ̀. Wọ́n máa ní babaláyé kan tó máa máa tọ́jú ẹ̀. Ó yẹ kó ní babaláyé tó máa máa tọ́jú ẹ̀ náà, tó máa máa fún ẹ ní nǹkan.
Màámi, lẹ́nu yín.
Ẹ́ ọmọ mi.
Ṣé ẹ ti gbàgbé pé ilé ọkọ ni mo wà?
Ìgbà náà wà ń kọ́. Ẹran kí là jẹ rí? Kí lójú òní rí? Kí ni ò ṣẹlẹ̀ rí?
Ẹ jẹ́ má jẹ́ káwọn èèyàn bá yín gbọ́ pé kí n lọ máa màámi, lórí pé kẹ́ bá mi wá chẹ́ńjì díẹ̀ ká fi wá nǹkan jẹ ńlẹ̀ lẹ́wà dá.
Níbi tó ti wá rí yẹn, kì í ṣe pé ó máa wá jókòó máa yarọ sórí ìjókòó. Tó bá ní babaláyé, ó máa máa ṣe pẹ́pẹ́ pẹ̀lú ẹni.
Ó dá, mi ò fẹ́ babaláyé, mi ò fẹ́. Màmí, mi ò lè ṣerú ẹ̀ o, mi ò lè ṣe o.
Ìtùnú, lọ jókòó ààrẹ, kò sí ní tójú yìí ò rí rí. Kí lẹ ẹran kí là jẹ rí? Kí ni ò ṣẹlẹ̀ rí láyé tá a wà yìí náà ni? Kí ló ṣẹlẹ̀? Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti mọ̀ ẹlòmíì ó mọ̀ wípé wọ́n ní kò lè ní nǹkan tẹ́gbẹ́ ní ni obìnrin tó lọ́kọ tí ò lálè ó lè ní ohun tẹ́gbẹ́ ní.
Màmí, èmi á nu tẹ́gbẹ́ ní mi ìdẹ̀ ní nálè. Kí ló dé? Màmí, mi lè ṣẹ́rù nǹkan tẹ̀ ń sọ yìí. Kí ló ṣẹlẹ̀ lórí pé kẹ́ fún mi ní chẹ́ńjì díẹ̀ kí fi wá nǹkan ṣe lé ẹ̀dẹ̀ wá mú gbogbo ẹ̀dá pọ̀? Mi ò láìkẹ́ màmí o.
Ọ̀dà, má bínú, èmi tiẹ̀ ṣe mistake tí mo tiẹ̀ fi irú ẹ̀ lò ẹ̀ ní. Má bínú, mo ti gbàgbé pé kì í ṣe ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú. Àmọ́ wojú mi, lẹ́yìn èní tí bá ti fún ẹ ní ohun tó wá béèrè, má dẹnu ọ̀nà mi wá béèrè nǹkan.
Màmí, máa débi.
Mi ní o má wá bí, má wá béèrè nǹkan lọ́wọ́ mi.
Màmí, àní màá wá béèrè. Ibo lẹ fẹ́ lé mi sí? Ẹ̀dẹ̀ ni má débi mọ́ kí má wá béèrè mi. Màá wá, ẹ̀yin lẹ ṣàbíṣẹ́ má lé mi dànù ni.
Ó kúkú mọ̀ ìyá tó ní, ó mọ̀ pé tí n bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí.
Màá wá o.
Má wá béèrè nǹkan mi ní o má wá lé mi. Ikú ò ní pẹ́, àrùn ò ní gbé ẹ dè, ṣùgbọ́n má wá béèrè nǹkan lọ́wọ́ mi mọ́, jẹ́ lọ fún ẹ ní ìtòbí.
Mo fẹ́ ní o tẹ́gbẹ́ nìní.
Mo dáràn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́ni kí n ṣe nǹkan tí màá fi tẹ́gbẹ́. Torí ẹ̀ náà mo ṣe dẹni tó tẹ̀lé chief káàkiri tọ́rọ̀ fi wá di báyìí.
Ó sọ pé ó máa gbà ó ti takú. Ó dẹ̀ sọ nǹkan kan fún mi.
Alẹ́ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, mi ò mọ bó ṣe di mọ́ pààyàn tó wá di pé mo wà ń bì báyìí.
Ó dà, jẹ́ ká gbé yẹn tì. Gbogbo ọ̀nà tó máa fi jáde bíbá ìwọ ni mò ń sọ́nà ni. Mo ti bá àwọn ẹgbẹ́ mi sọ̀rọ̀ kán jọ torí Ọlọ́run, kán tiẹ̀ fún mi ní owó lọ́wọ́ wọn, máa dá padà. Èmi mọ̀ pé ó máa kó mi báyìí o, lágbára ẹlẹ́dàá mi. Pẹ̀lú àdúrà, àdúrà ni kò ṣáà máa gbà. Àwẹ̀ àtàdúrà mi á gbé ẹ kó mi báyìí lágbára Ọlọ́run.
Màmí, mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní Láre fúnyàn lóyún.
Má ròyẹ̀ o, ó fún lóyún o, ṣùgbọ́n kò gbà o. Níwájú Ọlọ́run bá tèèyàn, Láre ò gbà o, kò gbà rárá.
Mi ò bínú, ẹni kò gbà. Bẹ́ẹ̀ ni, ṣe rí lóòótọ́ mo bá ọmọ yẹn fà ń pé ọkọ mi kọ́ ló lóyún, pé láíláí kò lè jẹ́ Láre. Bẹ́ẹ̀ ni èmi dẹ̀ ni mo ṣokùnfà bọ́rọ̀ oyún ṣe ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo fa nǹkan tó ṣẹlẹ̀ tó fi di pé Láńre àtọmọ yẹn di pé wọ́n fúnra wọn lóyún. Ìgbà tó dẹ̀ ti di pé mo wà ń bíbáyìí, kí ni nǹkan tí mo fẹ́, kí ni ara wo ni mo fẹ́ dá ń bíbáyìí, kí ni mẹ́tàlá mi fẹ́ dà? Torí ẹ̀ mo ní ẹjọ́ ẹ bá mi sọ pé ní kò gbà o, ẹjọ́.
Ọ̀dà máa jíṣẹ́, ṣáà jẹ́ ká gbà, ṣáà máa gbàdúrà dáadáa, ó ti gbọ́. Èmi mọ̀ pé torí lọ́ọ̀yà ti fi mí lọ́kàn balẹ̀ wípé tá a bá ti rówó mú wá, ó máa kú òun bí báyìí. Èmi náà dẹ̀ ti ń sáré owó, mo mọ̀ pé mo máa rí owó yẹn, ó máa jáde níbí. Ibi ò ṣe ibi tó máa gbé lágbára Ọlọ́run. Ó ti gbọ́ ọkọ mi.
Ẹ̀yin náà lẹ́nu àdúrà yín ni kẹ́ máa gbà, torí ẹ̀yin lẹ dá gbogbo ẹ̀ lẹ̀.
Mò ń gbà. Ah, mò ń gbà, ó máa jáde bí láyọ̀ àtàlàáfíà.
Wá bá ń bẹ̀ o, àbọ̀ wá bá ń bẹ̀ o.
Pẹ̀lẹ́, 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 gentle, gentle, pẹ̀lẹ́, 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 mú mọ́ra jọ. Sorry, sorry, my dear, pẹ̀lẹ́, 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 yeah, no, try, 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 pẹ̀lẹ́, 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 my sorry, díẹ̀, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́, díẹ̀, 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 díẹ̀,
Mi lè gbẹ́sẹ̀ mọ́, mi lè gbẹ́sẹ̀. Ah, ah, yeah. Ah, ah, yeah, yeah, yeah. Okay, okay. Yeah.
pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Ah.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ayọ̀ ní ìwẹ́ pẹ̀lẹ́.
Ah, yeah.
pẹ̀lẹ́, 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 máa
Ẹ pẹ̀lẹ́.
Ti mú mi lẹ́sẹ̀, mú mi lẹ́sẹ̀.
wọnú mọ́tò, pẹ̀lẹ́, sorry, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, try, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sọ́lá, ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ẹ ra sà. Àṣé òsì sà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ti ru ẹ máa sọ láyọ̀. Ẹ pẹ̀lẹ́, wẹ́rẹ́ la máa gbọ́ agbóhùn ya gbóhùn ọmọ.
Àmín, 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 àmín,
Ẹ pẹ̀lẹ́ jẹ́ ọsí
Ẹ ṣé gan.
àmín.
ẹ pẹ̀lẹ́ mà. Ẹ sà.
Sọlá, ẹ pẹ̀lẹ́.
Okay sir, ẹ take care sir.
Ẹ ṣé gan. Ok, ẹ ṣé gan, mo appreciate ma.
Yes sir.
Ọlọ́run á bọ́ mi.
Àmì àmì. Ẹ ṣé gan, mo appreciate ma.
Ọlọ́run bá mi máa ṣe lágbára Ọlọ́run, agbóyìn agbóhùn ọmọ.
Àmì àmì.
Wẹ́wẹ́ bẹ́ẹ̀ la máa gbọ́. Wẹ́wẹ́ báyìí ni, àbíyè ni. Ẹ àbíyè ni. Ẹ Salawa, mo fọlọ́run sí yí o. Ẹ wá fún mi good news tí bá dé ẹjọ́ o. Ah, kò easy o.
Ojú ó farabalẹ̀ ojú ṣe.
Ah, kò easy àwa ni.
Òjò múra ó fẹ́ràn o, ibi àrọ̀ sí la ò mọ̀. Àbọ̀ wá bá ń bẹ̀ o, àbọ̀ wá bá ń bẹ̀ o. Ọlọ́gbọ́n ayé ẹ̀ fòye gbé lówe lówe ńlá lòlùwà gidi ń gbó. Iná máa níjó ní kànga. Ẹ jẹ́ ká fòye gbé ọlọ́rọ̀ máa ló kú yẹ, òun ló máa mọ̀ nítorí tó fi ń gbé sórí ọlọ́rọ̀ máa ló kú yẹ ká máa wòye. Ẹ jẹ́ ká fòye gbé o. Ẹ jẹ́ ká fòye gbé o. Ẹ jẹ́ ká fòye lọ́rọ̀ ló yẹ. Ojú ó farabalẹ̀ ojú ṣe pín. Ojú múra ó fẹ́ràn o, ibi àrọ̀ sí la ò mọ̀. Àbọ̀ wá bá ń bẹ̀ o. Ó ń bẹ̀. Àbọ̀ wá bá ń bẹ̀ o. Ibi tá a bá ń gbé là ń ṣe, òrìṣà ẹni là ń gbé gẹ́gẹ́ o. Káfọ́tún wọ̀tún káfọ́sì wọ̀sì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá. Ènìyàn bá ń bá mi má fura sí, má fura sí kó má lọ dógún. Èèyàn lè sá fòjìji ẹni o. Èèyàn lè sá fòjìji ẹni o. Tòrọ ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n ọgbọ́n tá a fi ń kọ́lé ó tó nǹkan èyí tá a fi gbénú ẹ̀ máa ló ga o. Èèyàn lè sá fòjìji ẹni